Ẹ wá gbà wá o. Ah, ya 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 ya. Ẹ̀yin tèmi tèmi, ẹ̀já rẹ́rìn díẹ̀. Ẹ̀yin tí Koiki Media, ẹ jẹ́ ká tún rẹ́rìn díẹ̀ o. Ẹ̀já rẹ́rìn díẹ̀ o. Ẹ̀já rẹ́rìn díẹ̀ o. I dey laugh o. Ah, ẹ̀yin tèmi, ẹ̀ gbórí wọlé ká rẹ́rìn díẹ̀ kí n dẹ́rìn pa yín. Ọlánìpẹ̀kun, my brother, ó pè mí o, mò ń bẹ́ẹ̀ já o. Ẹ pè mí, kó fún mi ní update bó ṣe ń lọ. Ẹ èmi lẹ̀gbọ́n ẹ̀, Ọlọ́run bá ń fún ẹ ṣe. Ẹ̀yin tèmi, ẹ̀ tún rẹ́rìn, ẹ jẹ́ ká rẹ́rìn díẹ̀, jẹ́ ń pa yín lẹ́rìn. Bó ṣe wọnú ilé mi ni o. Dúpọ̀ ní tìrì ti pa mí lẹ́rìn báyọ̀ lọ́run. Ọlọ́run àìkó pààyàn. Mo tẹ mọ̀ pé ó sọ̀rọ̀ lánàá lórí burúkú ẹ̀. Olórí burúkú Dúpọ̀ ní tìrì the virus. Mo mọ̀ pé ó sọ̀rọ̀ lánàá lọ́dọ̀ jìnlẹ̀. Olórí burúkú woman, bomb bastard. Ẹja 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 adẹ́rìn pẹ́yìn díẹ̀. Dúpẹ́ the scamanja. Mo dé mi ni máa lé ẹ kúrò lórí social media. Scamanja woman. Scamanja woman. Ẹ̀hẹ́n, o ti ń pè mí, má bínú, má bínú, má bínú. Ẹ̀gbọ́n ẹ busy díẹ̀ ní Ọlọ́run. Ẹ jẹ́ ń dẹ́rìn pa yín díẹ̀, mo ṣe ń gbọ́. Mo mọ̀ pé Dúpẹ́ wà lọ́dọ̀ ìjìnlẹ̀ lánàá. Olórí burúkú woman. Ẹ mo mọ̀ pé ó lọ sọ́dọ̀ ìjìnlẹ̀ lánàá. Mo ṣe ń gbọ́, mo ṣe lọ Snoop nísìnyí. Snoop Doggy Doggy, Snoop Doggy Doggy, Snoop Doggy Doggy. Olórí burúkú woman. Ó lóun máa dín pẹ̀lú gbogbo wa. Bọ̀ kò wá dárúkọ èmi. Ẹ Dúpẹ́, kí ló dé tó dárúkọ mi? Olòṣì woman. Mo náà wà lá máa lé ẹ kúrò lórí social media. Irọ́ tó ń pa yẹn. Dagboru woman, ó ti dagboru rẹpẹtẹ. Mo gbọ́dọ̀ jáde láti wá rẹ́rìn ni Ọlọ́run. Dúpẹ́ bá ti faraya kẹ. Dúpẹ́ Onítìrí ti faraya rẹpẹtẹ o. Ẹ̀yin tèmi, bo ni glasses mi wà? Dúpẹ́ mà ti ń sunkún kẹ̀. Ó ti ń sunkún ẹlẹ́lẹ́yà. Olórí burúkú woman. Ìyàwó èrè. Ẹ jẹ́ ká kọ̀ rẹ́rìn díẹ̀ ni. Kò ń ṣe program kankan pé ká kọ̀ fi Dúpẹ́ rẹ́rìn. Ẹ jẹ́ ká fi Dúpẹ́ Onítìrí, the virus woman. Ẹ jẹ́ ká fi rẹ́rìn díẹ̀, ẹ̀yin tèmi. Ẹ̀yin tí Koiki Media. Ẹ ti gbọ́n tí Dúpẹ́ tún sọ báyìí. Dúpẹ́ the virus woman. Dagboru, Dagboru woman. Ó ti da gbogbo ẹ̀rú left and right. Mo ṣe ń gbọ́ program ẹ̀ tó ṣe pẹ̀lú Jílẹ̀ lánàá. Ẹ ṣé Dúpẹ́ ò níná ni? Ṣé kò síná níbi tí Dúpẹ́ Onítìrí wà ní? Ibi gan tí mò ń wo screen mi báyìí, gbogbo ẹ̀ dàbí gbogbo dúdú lọ́dọ̀ mi. Ẹ ṣé Dúpẹ́ Onítìrí, ṣé wọ́n níná níbi tó wà, níbi tó ti máa ń ṣe program ni? Kí ló dé tó yẹ pé inú òkùnkùn ló ti máa ń ṣe program tiẹ̀? Ó lò ṣì. Kí ló dé tó yẹ pé inú òkùnkùn ni Dúpẹ́ máa ti ń ṣe program? Ẹ òun àti Ìjìnlẹ̀. Ṣé ojú òtẹ̀ ti Ìjìnlẹ̀ ni? Ẹ kí Dúpẹ́ máa ṣe program ká má rojú ẹ̀. Dúpẹ́, kí ló dé tó ń gbójú ẹ̀ sá? Ò fẹ́ káwọn ọmọ Yorùbá tó fẹ́ gba Yorùbá nation fún, ò fẹ́ kọ́ rójú ẹ̀. Olórí burúkú wo bà. Olóhùn fẹ́ dí pẹ̀lú àwa kan. Ó nítorí pé torí owó tá à ń sẹ́yìn sáwọn èèyàn nílé, ó náà máa bá wa ṣe case ni. Dúpẹ́ Onítìrí náà máa bá wa ṣe case, bọ̀ kò wá, ó wá lóun ò tí fẹ́ ṣe case yẹn nísìn. Ó nítorí pé àwa kan ká lè máa rówó send sílé sáwọn family wa. Ó lò ṣì. At least ẹni tó bá fẹ́ bá ṣe case, ó gbọ́dọ̀ sọ bí tá àdírẹ́sì tiẹ̀ náà wà. Wàláì Dúpẹ́, mo fẹ́ kó bá mi ṣe case. Èmi Ọláyọmí Kóìkì, fàwọn tó kù sílẹ̀, fi gbogbo wọn sílẹ̀. Èmi nìkan ni kó wá bá ṣe case. Tó bá dẹ̀ máa bá mi ṣe case yẹn, màá fún ẹ ní full address mi, bó o gbọ́dọ̀ sọ bí tí wọn náà wà fún mi. Mo ti rẹ́rìn-ín yó. Wàláì, ta ló gbọ́ ìjìnlẹ̀ lánàá nínú gbogbo yín? Èmi ò mọ̀ pé Dúpẹ́ lọ sọ́dọ̀ ìjìnlẹ̀ lánàá again. Ah, ó tún lọ fa fàbú sílẹ̀ ní ṣá.
Dúpẹ́ tún lọ fa fàbú sílẹ̀. Ọlọ́run, mo tẹ̀ ń ka comment ẹ. Ọkọ ìyá Fọláyan ò dáṣá ẹ, ó wá lèmi ni máa fẹ́ Dúpẹ́ níbi tí Ọmọlúkà wà níbẹ̀. Ọmọlúkà ló máa fẹ́ Dúpẹ́ o. Grandma Awoniyi, wàláì, mo ṣe ń gbọ́ Dúpẹ́ Onítìrí nísìn lọ́dọ̀ Ìjìnlẹ̀. Mo ń gbọ́ díẹ̀díẹ̀ nísìn kí tó wọlé. Mo ní láti play so that kí n má fi disturb brain yín, but ẹni tó bá fẹ́ gbọ́ ilé lọ gbọ́ díẹ̀. Ó ní Dúpẹ́ sọ pé ẹ̀fẹ̀ mu wá dá lẹ́nìí. Ó ní Ọmọlúkà, níbo ló wà? Ìwọ ló lọ mú ìyá ìwà ẹ, ìwọ ló lọ mú Dúpẹ́ Onítìrí wá fún wa. So ọrùn ẹ la máa dá gbogbo ẹ̀ sí báyìí. Wàláì, mo ṣe ń gbọ́ program Dúpẹ́ nísìnyí. Ah, ìyá ẹ ti ya wèrè. Ẹ jẹ́ ń tan big screen mi kí lè máa ríra mi. Ẹ Dúpẹ́, o ṣe máa ń ṣe program tó fẹ́ ká rójú ẹ? Ẹ kí ló dé tí Dúpẹ́ ṣe máa ń gbójú ẹ̀ sá, kò fẹ́ ká rójú tiẹ̀? Ẹ ọmọ àlè, bàbá tó bí ọmọ àlè ni Ògúnlẹ̀yẹ kò ní. Bàbá tó bí ẹ àti ìyá tó bí ẹ, ọmọ àlè ni wọ́n. Tẹ́ bá jẹ́ pé ọmọ àlè lèmi, èmi gbójú mi síta. Ẹ sọ fún Dúpẹ́ pé kó gbójú ẹ̀ síta bí èmi ṣe ń gbójú síta. Olórí burúkú Lydia Ògúnlẹ̀yẹ, Ògún yẹn ló máa wọlé pa ẹ́. Olórí burúkú, ó ní èmi ọmọ àlè. At least èmi gbójú síta. Ọmọ àlè tó gbójú síta, kí ló dé tí Dúpẹ́ ò gbójú ẹ̀ síta? Lydia, bá mi lọ sọ fún Ìjìnlẹ̀ àti Ṣó ẹ kórìbà àti Wálé Àlè pé kí ló dé tí Dúpẹ́ tún ṣe program lánàá, ṣó ń gbójú ẹ̀ sá ni? Ẹ ó ń celebrate 30 years MKO Abiola, kò tún lè gbójú síta. Olórí burúkú woman, ìyá dagboru. Ẹ ìwọ lè wá sọ̀rọ̀, ìwọ gan gbójú ẹ̀ síta. Lydia, orí pé lórí burúkú ni ẹ. Orí Lydia Ògúnlẹ̀yẹ, Ògúnlákàyè máa pa bàbá ẹ, olòṣì. Èmi gbójú síta. Lọ change DP ẹ kí n mọ rú obìnrin ní àbọ́kùnrin. Lọ change DP ẹ, fojú ẹ síbẹ̀ gangan. Lydia, Ògún yẹn ló máa wọlé pa bàbá ẹ, olòṣì. Ìyá yín sọ̀rọ̀, kò lè gbójú síta. Dúpẹ́ Onítìrí ń sọ̀rọ̀, kò lè gbé ojú síta. Kí ló dé tí kò gbójú síta? Kí ló dé tó ń gbé ojú ẹ̀ sá pamọ́? Olòṣì woman. Ẹ ó tún lọ sọ̀rọ̀ lọ́dọ̀ Ìjìnlẹ̀ lánàá, kò lè gbójú síta. Ìwọ wá wá nísìn, oníkèmí gbẹnu sàn pé ọ̀dàlẹ̀ lèmi. Ẹ ọ̀dàlẹ̀ lèmi, mo ti gbà bẹ́ẹ̀, but olórí burúkú Dúpẹ́, olórí burúkú Dúpẹ́ tó kì í ṣe ọ̀dàlẹ̀. Ẹ mo mà lọ ń gbọ́ program Ìjìnlẹ̀ nísìnyí kẹ, mo ti fẹ́ rẹ́rìn pa. Ah, so kò lè gbójú síta ní ìjọ tó ń celebrate June 12. So Dúpẹ́ ò tún lè gbójú ẹ̀ síta ká rójú ẹ̀. Ah, èèó, bí àṣà yèyí dára. Èèó, ẹ gbà wá o. Ẹ jẹ́ ń dẹ́rìn pa yín. Olòṣì, pé wọlé kó sọ bí tíwọ́ náà wà. Lydia London, Dúpẹ́ náà ó náà máa sùn gbogbo wa. Ó ní ìbọ̀ tó wọn ìtì ìráyè àwa kan. Ta ló ń jẹ́ àwòrò ṣàṣà? Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Wọ́n ní wọ́n dárúkọ yẹn kan wọ́n ní. Ẹ máa gbà wá o. Ẹ máa gbà wá lórí ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí yìí o. Ah, ó máa lọ sọ́dọ̀ Ìjìnlẹ̀ lánàá kẹ́ ẹ̀ ló tún dún tátátátátá, ló ń dún tòtòtòtòtò nínú darkness. Mo wá ń wá picture Dúpẹ́ nínú program yẹn. Mo kàn ń wo program yẹn, mo ò rí, gbogbo ẹ dúdú ni, ojú ò tì Ìjìnlẹ̀. Ẹni tó ń bá sọ̀rọ̀ tó ò rójú ẹ̀, ó yẹ kójú tì Ìjìnlẹ̀. Lọ́lá Ọlásùnkànmí, èèyàn ti Kóìkì, ó yẹ kójú tì Ìjìnlẹ̀. Èèó, Dúpẹ́ ní òun fẹ́ sùn àwa. Ó nítorí pé tóun bá sùn wa, ó ní tóun bá sùn wa, èmi ò ní lè fowó ránṣẹ́ sílé fáwọn family mi. Wàhálà, ìbúṣẹ send ₦10,000 kan sí family mi nísìn. Ẹ family mi kan dẹ̀ pè mí, wọ́n ní owó inú àwọn. Mo ní kó má worry, 15,000. So Dúpẹ́ wá ní torí àwọn owó tí mo fi ń ránṣẹ́ sílé yẹn pé òun ò ní fẹ́ sùn àwa. Ó ní but òun máa sùn, ó náà máa sùn èèyàn kan tó ń pè ní àwòrò. Ta ló ń jáwòrò ṣàṣà? Lọ́lá, mú kí ẹ jàre. Ẹ gbà wá lórí Dúpẹ́ Onítìrí o, the virus woman. Mo ń bọ̀. Ẹ níbo lọmọ ẹ jẹ́ n tan printer mi. Mo gbọ́dọ̀ print picture Dúpẹ́ jáde. Bí ṣe ń ṣe program ẹ̀ máa lẹ̀ mọ́ ẹ̀yìn mi. Ẹ jẹ́ n tan printer nu lé mi. Yéé o, Dúpẹ́, mo máa print ẹ̀ jáde nísìn. Ẹ jẹ́ n tan printer nu lé mi. Oh, no, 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 mo gbọ́dọ̀ print ojú ẹ̀ jáde. Mo gbọ́dọ̀ print ojú ẹ̀ jáde torí mo lo software. Ẹ Ìjìnlẹ̀, ojú ò tì Ìjìnlẹ̀. Ẹ awó fájẹ̀mí bàbá, àgbọ̀ awo bàbá, mo kí yín sà, kò ní bàjẹ́ fún yín. Á máa ju yín ṣe ni. Ẹ èmi àbúrò yín náà ni o, á máa ju yín ṣe ni. Àwọn bàbá ẹ̀ máa ṣe program, wọ́n máa gbójú wọn síta. Gbogbo èèyàn ṣe program, À ń gbójú síta. Tinubu gan sẹ̀ tó jẹ́ bàbá wa, ẹ̀hẹ́n, bàbá ló jẹ́ fáwọn kan, a lè disagree pẹ̀lú ẹ̀. Tinubu gan sọ̀rọ̀, ó gbójú ẹ̀ síta. Odindi president ń sọ̀rọ̀, ẹni tó wá declare Yorùbá nation. Mo kí ìyá tó bí mi lọ́mọ, ẹ káàbọ̀ sórí ètò. Èmi àti mọ́sí mi ṣe sọ̀rọ̀ tán nísìnyí. Ìyá dáadáa, ẹ ibi tí bá ń lọ nìyá mi bá ń tẹ̀lé mi lọ. Tó bá sàsí mi, ìyá mi máa dá padà fún ẹ. Ẹ tó òun náà dúró, ó wà lórí àdúrà lójoojúmọ́. Tó bá ti sàsí Kóìkì, ó máa padà lọ bẹ́ẹ̀ ni, back to sender. Bàbá mi Àwòjì mi, báwo nìyẹn ṣe fẹ́ bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ tó náà ti gba country àdẹ̀rójú ẹ̀? Èé o, níbo ló ti ń ṣe yẹn kẹ̀? Dúpẹ́, mo sọ fún ẹ pé dúró níbi tó wà. Ah, Bàbá Lẹ́gbà is called Àwòrò Ṣàṣà, is from Ìjẹ̀bú. Ẹ̀hẹ́n, wọ́n náà máa sú bàbá kan tó ń pè ní Àwòrò Ṣàṣà. Ẹ̀hẹ́n, wọ́n náà máa sú ẹ̀. Mo kí ẹ̀gbọ́n mi Abíọ́dún George. Mo ṣí phone line fẹ́ni tó bá fẹ́ pè wọlé, kákọ̀ dápara díẹ̀ ni. Ọlọ́run, mo kàn ń gbọ́ program yẹn nísìn. July 15 is your Ifá festival. Lágbára Elédùmarè, a máa rán Koiki Media wá. Àṣẹ ti gùn. Àwọn Koiki Media máa wá transmit ẹ̀ lọ́fẹ̀ẹ́, ẹ̀ ní láti sanwó fún wọn. Màá ní kó pè yín, màá ní kó pè yín. Ẹ̀ àwọn Koiki Media pè ibikíbi tó bá jẹ́. Ẹ màá gbà mí o, mo mà ríro eléyìí rí kẹ. Dúpẹ́ tún sọ̀rọ̀ ní June 12. Egun kan ẹ̀ ṣé printer yẹn ti ó ti ṣó ti open tán? Mo fẹ́ send, mo fẹ́ print picture Dúpẹ́ jáde. Dúpẹ́, mo gbọ́dọ̀ print picture jáde. Òun dà, òun dà? Ẹ jẹ́ lọ print picture ẹ̀. Ó yá, Skamanja woman, ìwọ́dà èhè o, ẹ gbàgbà mí o. Mo ṣe gbọ́ tán nísìn lọ́dọ̀ ìjìnlẹ̀, mo ti gbọ́ tán ló bá ń dún tàtàtàtà nínú darkness. Ṣé ojú ò ti Dúpẹ́ Onítìrí ni? Ṣé bó yẹ kójú tiẹ̀ òun fẹ́ bá gbogbo ìyá mi Kentos ṣe rí picture tí mo àwọn ìyá mi nìyẹn nígbà rally, wọ́n wá síta, àrójú wọn. Dúpẹ́ wá náà ń bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀, àrójú ẹ̀. Èé o, ó tún sọ̀rọ̀ lánàá lọ́dọ̀ ìjìnlẹ̀, àrójú ẹ̀. Kí ló ń gbójú pamọ́ sí, Dúpẹ́? Kí ló ń méjì ni máa print, má worry, ó lè cost mi lówó díẹ̀. Méjì ni máa print, méjì ni máa print. Ó ń bọ̀ nísìn, mo ti ń print ẹ̀. Mo ní printer nílé. Ìyá mi Ajé Olókun, ẹ fọkàn balẹ̀. Gbogbo ẹni tó bá ṣiṣẹ́ ibi sí ìyá wa tí wọ́n lọ bá nílé ìyá wa ọmọ Ọbásanjọ́, ẹ má worry. Ṣé rí àwọ̀ oníṣẹ́pẹ̀ fún yín in tó máa ná gbogbo yín lẹ́gba. Ẹ̀yin tẹ́ ń disturb Yorùbá, ẹ̀yin tẹ́ ń disturb Yorùbá bí Dúpẹ́ Onítìrí, á máa nà yín lẹ́gba lójoojúmọ́ ni. Mo kí ẹ̀yin tẹ́ wà lórí Mixlr. Ah, ẹ máa gbà mí kẹ̀. Mo bá ń gbọ́ Dúpẹ́ ló ń sọ, ló kàn sọ gbogbo ẹ̀. Ẹ òun máa dí pẹ̀lú wọn, òun máa dí pẹ̀lú wọn. Ẹ̀ ń wò mí láti Mọdákẹ́kẹ́. Èèó, àwọn àti global kẹ láti Mọdákẹ́kẹ́. Mo kí Ọọ̀ni of Ifẹ̀, mo kí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá. Ah, ṣé Dúpẹ́ fẹ́ tó fẹ́ ó fẹ́ gba country, kò ní àwọn orí adé ibo? Ṣé tó bá máa gba country ẹ̀ náà, àwọn orí adé náà ó máa jù wọ́n sẹ́gbẹ̀ẹ́? Mo ń béèrè ni o. Ṣé tó fẹ́ gba Yorùbá nation fún yín, ṣé àwọn orí adé náà ó máa forí wọn á lọ fi fọ́gbẹ́? Ìjìnlẹ̀, ó yẹ kójú tiẹ̀. Ọlọ́run, my brother, òun báyọ̀ sọ̀rọ̀, ó wà nínú darkness, àròjú ẹ̀. Mo ti ń print ẹ̀, ó máa jáde nísìn. Ah, no, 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 no. Mo ṣẹ̀ wá gbà pé Dúpẹ́ ní problem, ó ní big problem. A rò pé kò ní problem tẹ́lẹ̀. Mo ṣẹ̀ wá tún wá ṣe ní June 12. At least ìjọ tó ń celebrate tọkọ ẹni, wàá tẹ̀ gbójú ẹ̀ jáde láti fi sọ pé òkè èní o, mo máa bá gbogbo èèyàn ọmọ Yorùbá sọ̀rọ̀ o, but máa gbójú mi síta. Ó tún wá wà nínú darkness, inú darkness ló wà. Tẹ́ bá lọ wo fídíò yẹn, Preview Builders and Construction, mo máa kí yín kẹ́ ẹ. Why is she cry? Ẹni kò ọ̀rọ̀ cry and ẹ lọ gbọ́ program tànà èyí tó ṣe lánàá lọ́dọ̀ ìjìnlẹ̀. Mo ò fẹ́ play ẹ̀ torí pé kọ́ máa lọ sọ pé mò ń ṣe copyright, so mo ò ní play video yẹn. But níbi tí mo gbọ́ dé, mo ò lè wait kí n wọnú ilé mi. Mo ti jáde látẹ̀ǹkan, mo ṣe wọlé ni. Ẹ she don't have what to say. Hey. Ẹ bó ṣe ó ń sọ, ó ní self determination, ó ní ẹ ah, ẹ o níbi táyé délé ní, kódà ọmọ kékeré gan tó bí lánàá, ó mọ right from wrong. Ó wá jáde lánàá, ó tún wà nínú darkness. Ìyẹn tẹ̀ ló ń confuse mi. Kí ló ń tó jẹ́ tó ṣe pé tó bá ń ṣe program, kò ń fẹ́ gbójú ẹ̀ síta mọ́ nísìn? Bomb bastard nìyá ẹ̀. Ọlọ́run, mo ṣeré sẹ́. Mo rí àwọn sisters wa kọ̀ọ̀kan náà.
She's a woman of darkness, so what do you expect? Mo kí dáadáa bàbá mi àwòfájẹ, mo kí gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin kìrìsìtẹ́nì. Ẹ̀ ṣẹ́rí Dúpẹ́, ó fẹ́ ba ẹ̀sìn kìrìsìtẹ́nì jẹ́, àwọ̀ ọ̀dẹ̀ nígbà fún un, torí pé orúkọ Ọlọ́run tó ń pè yẹn, ó ń disrespect ẹ̀yin Christian. Ẹ dẹ̀ lè má understand, and I'm not joking, because ẹni tó jẹ́ ẹni tó ń ṣe awo nísìn, ẹ mọ̀ pé àdé ń jẹ̀jẹ̀ sìn àwa Yorùbá. Mo sọ fún yín pé tí grandma mi fi kú ní phase two, tó o bá gbé free John wá nísàlẹ̀ níjọ́ tó bá ń ṣe free John, á dàbí ìgbà tẹ́ pé wọ́n ń jà ní. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, àwa náà tá a bá ń ṣe ọdún, à lọ gbé nǹkan fún wọn. Nísìnyí la ṣẹ̀ wá ń correct narrative àwọn oníṣẹ̀ṣe, because in tí wọ́n fún wa ní impression ni pé ẹ má ní kankan ṣe pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe, anybody tó bá jẹ́ oníṣẹ̀ṣe, ẹ má ní kankan pẹ̀lú wọn. So this ọ̀rọ̀ Jésù Jésù tí Dípẹ́ ń tì wọlé yẹn, ó ń fáwọn kan ní impression láti máa sọ̀rọ̀ sí Christian. Mo fẹ́ kẹ́ ẹ má ṣe yẹn. Dúpẹ́ gangan ló ní problem. She has a big problem, and problem tó ní ni pé ó ń feel pé òun máa control gbogbo Yorùbá. Hẹ́ẹ̀, ṣé Dúpẹ́ mọ́ tán àkàlàmàgò mo máa kí ẹ dáadáa wàláì. Ṣé ẹ gbọ́ ìjìnlẹ̀ lánàá ṣá? Èmi ẹ o, ẹ̀yin gan ẹ bá ti sọ fún mi lórí program láàárọ̀ pé Dúpẹ́ sọ̀rọ̀ lánàá náà. Àkílódé tí kìíní yóò tàn kẹ́? Dúpẹ́ àbó ti wọnú lé mi, irọ́ ló pa. Kí ló dé tó tàn? Èmi mo send image Dúpẹ́ wá. Dúpẹ́ ti wọnú lé yìí o. Ó dà, ṣebí mo send printing ẹ̀ pé kó bá ń print ẹ̀. Mo fẹ́ print ẹ̀ ni ẹ̀, ó lè cost mi lówó ẹ̀. So ṣe rí, let me say this, and we are not joking. Country, ah ẹ ah ẹ ok, ẹ má wọrí, èmi máa bá yín gbọ́. Èmi á lọ, ẹ mọ̀ pé journalist lèmi, èmi ní láti máa lọ máa gbọ́n tí jìnlẹ̀ bá ń sọ. Èmi wàá mọ̀, mo kàn lọ sórí, mo lọ sórí kórí bẹ́ẹ̀. Gbà tí mo kúrò níbẹ̀, mo wá wọnú ìjìnlẹ̀. Ah, mo wá rí gbogbo ẹ̀kọ́, mo wá rí ìjìnlẹ̀ èèyàn, ó dúró báyìí, ó dúró báyìí bí akagon. Mo wá rí ibì kan tó dúdú, mo wá wonder pé, ah, kí ló dé tí bíbá yìí dúdú kẹ̀? Nígbà tí mo máa gbọ́, mo kàn tún gbọ́hùn yẹn, èé ò Dúpẹ́ lélẹ́yìí, the 419 woman. Ah, Dúpẹ́ rọ́ ló pa. Kí ló dé tó print? Àbí mo ó yá. Boldness printer was changed from because of a conflict with another printing setting. Print ìjọ, kí ni gbogbo òyìnbó tó ń sọ yìí? Ah, àbí Dúpẹ́ ti wọnú ilé wá bá mi ni? Mo kí bàbá mi Samson Akínọlá. Ṣẹ́rí Dúpẹ́ ní problem, and that problem, ó ní wọ́n ń sọ̀sọ́kùsọ lórí social media, wọ́n ń sọ̀sọ́kùsọ lórí social media. Òun máa dí pẹ̀lú gbogbo wọn ni. Bàbá ẹ̀ ló máa dí pẹ̀lú. Mo fẹ́ kó kọ lẹ́tà sí èmi, sọ fún ìjìnlẹ̀ kó pè mí, màá fún yín ní full address. Ẹ wá send lọ́ọ̀yà yín ní UK. Ẹ tí n bá ní lọ́ọ̀yà, máa pe ẹ̀gbọ́n mi tó wà lórí live show pẹ̀lú mi, Samson Akínọlá. Ẹ àjọ máa ṣe case yẹn ni, torí pé how can you be telling the whole Yorùbá land pé ó ti print? Ìwọ kẹ̀, ìwọ kẹ̀, méjì ni mo print. Olórí burúkú somebody, ó kọ́ sí mi ní owó. Ah, kò kàn print ìsàlẹ̀ yẹn ni mo print. Ẹ jẹ́ ńlẹ́ mọ́ bíbá ibo ni ẹ̀kọ́ àwọn journalist, oríṣiríṣi nǹkan la máa ń ní lọ́wọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ jẹ́ ńlẹ́ mọ́ ẹ̀yìn mi. Dúpẹ́ nìyẹn. Ó yá, ibo la fẹ́ gbé sí tó máa ṣó dáadáa? Ṣó ṣé gbogbo ilẹ̀ máa rí bẹ́ẹ̀? Ẹ̀hẹ́n, anyway, méjì ni. So, ẹ gbọ́dọ̀ rí. Ah, èèó, Dúpẹ́ Onítìrí irọ́ o, onírọ́, ìyá onírọ́. Ó yá, ibo la máa gbé kejì sí? Ah, irọ́ máa yẹ. Ṣé ká gbé sórí map? Ṣé kí àwòrán pé orí map yẹn ló máa da? Ẹ jẹ́ ń gbé sórí map. Dúpẹ́, ìwọ náà máa wo rẹ tó bá ti ń wo Kóìkì o. Ṣó òun wò mí live? Ẹ àwa la máa lé ẹ kúrò lórí social media pẹ̀lú rush tó ń pa yẹn. Ah, á tẹ̀rọ pé Tinubu gan parọ́, a tún wá rí i pé irọ́ Dúpẹ́ gan ti fẹ́ wá ju ti Tinubu lọ báyìí o. Ó yá, òun lélẹ̀. Ah, ṣé ó clear dáadáa bẹ́ẹ̀? Ẹ̀hẹ́n. Ó yá, gbogbo yín ni kẹ́ máa rí dáadáa. Má jábọ́ o. Hey, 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 hey. Woman, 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 sit down, sit tight, sit tight, sit tight, sit tight. Níbo ló ń sá lọ? Sit tight, sit tight, sit tight there, bomb bastard, sit tight there. Màá wá lọ mú ìgbálẹ̀. Ìgbálẹ̀ ni màá máa fi nù ẹ́ nísìn, ìgbálẹ̀, torí pé irọ́ ẹ̀ ti pọ̀ jù. Ṣé APC ló rán ẹ wá? Ṣé APC ló rán ẹ wá? Ìwọ ìyá burúkú yìí, ìwọ, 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 Ìwọ ìyá burúkú yìí, ah, ẹ má gba flag Yorùbá Nation sílẹ̀. Ó yá, ó yá, Yorùbá Nation, ẹ jẹ́ ń gbé flag Yorùbá Nation kúrò. Ó yá, olórí burúkú wọn, ìgbálẹ̀ ló máa jẹ lẹ́nu, ìgbálẹ̀ ló máa jẹ. Stop lying. Stop. Kẹ́kẹ́kẹ́kẹ́, tó bá tún jáde, tó bá tún jáde, tó bá tún sọ anything, ṣé APC ló rán ẹ wá? Ṣé PDP ló rán ẹ wá? Olòṣì, olòṣì woman, ẹgbá ló máa jẹ. Ṣé kí n nà sí? Ṣé kí n nà sí? Tẹ bá ti ní kí n nà sí, màá nà sí. Ṣé kí n túbọ̀ nà ẹ ní yes? Tẹ bá fẹ́ kí n nà sí, ẹ sọ pé yes. Ó ẹ dá mi lóhùn náà. Tẹ bá fẹ́ kí n nà Dúpẹ́ sí, ẹ sọ pé yes. Ó yá, olòṣì, ẹ jẹ́ tí àwọn yẹn tí wá sẹ́gbẹ̀ẹ́ báyìí. Tí a bá ti ń sọ̀rọ̀, kí ẹ máa sọ fáwọn èèyàn kò ti gba country mọ́. Kò sí nǹkan kan tó jẹ́ ní United Nations ti fún ẹ ní fẹ́rẹ̀. Kí ẹ máa parọ́ fáwọn ọmọ Yorùbá mọ́ kò ti gba country. Irọ́ ló ń pọ̀ lórí burúkú. Kí ẹ máa parọ́ fáwọn èèyàn, kí ẹ máa parọ́, má tún parọ́ fáwọn èèyàn mọ́. Tó bá tún jáde lọ́dọ̀ ìjìnlẹ̀ àti iṣẹ́ ẹ kó rí bẹ́ẹ̀, màá tún wá nù ẹ́ dáadáa. Mo máa nù ẹ́ fàya ni, máa nù ẹ́ fàya ni. Pépà ìgbọ́dọ̀ fà gẹ́gẹ́gẹ́gẹ́ dúró, a máa lé dáadáa. Ó lò sí woman, ìwọ kẹ̀, ó máa jẹ gbalẹ́ ni. Ẹni tó bá fẹ́ pè, studio number ni o, ẹ má pè any other number. Ayayayayaya, tí sójà bá ń nàyàn, tó bá dún, ìyá yẹn máa pọ̀ sí. Dúpẹ́, yé máa jáde kó wá máa sọ pé ẹ àwọn kan ò fẹ́ gbé wọn lọ sí court. Èmi fẹ́ kó gbé mi lọ sí court. Ọláyọmí Kòìkí lèmi jẹ́. Ẹ mo wà register sí UK. Gbé mi lọ sí court fún defamation. Gbé mi lọ sí court pé mò ń defamation ẹ. Tá bá wá dé UK court, torí èmi ò ní lọ sí Nàìjíríà, UK court láti máa yanjú ẹ̀. UN àwa sọ gbàtọ́ fún ẹ ní lẹ́tà yẹn, torí pé wọ́n gbọ́dọ̀ fẹ́mi náà ní copy. Wọ́n lọ gbé ẹ̀kan pè wá. Ẹ̀ ó yá, ó dà pé wà látà, wà látà, gbóhùn sókè.
Mo bá bẹ̀bẹ̀ torí
Ẹ, ìwọ ló fẹ́ fẹ́ ni ó bá bẹ̀bẹ̀ bí ti báwo, má bẹ̀ má bẹ̀ jà. Ó ṣe jẹ́ pọ̀ ló máa pè wọ́n bá dúpẹ́ bẹ̀bẹ̀. Ṣé máa sọ jẹ́gbẹ̀jẹ̀gbà? Ṣé máa sọ jẹ́gbẹ̀jẹ̀gbà mọ́? Ṣé máa sọ jẹ́gbẹ̀jẹ̀gbà? Ṣé máa sọ jẹ́gbẹ̀jẹ̀gbà láyé láyé ẹni mo sọ? Wọ́n bá ń ṣe Yorùbá Nation, wàá dákẹ́, má máa parọ́ fọmọ Yorùbá mọ́. Lórí burúkú somebody, olòṣì, wèrè woman. Ah, ló wàhálà tó wà ń bá bẹ̀bẹ̀, wàhálà tó máa jẹ gbà o. Ò ní wá sínú ilé ìmọ̀ o, màá report ẹ o. Ó mọ̀ pé ọ̀nà olórí ẹbí, olórí burúkú woman, olòṣì woman. Ah, abẹ́ ìgbọ́n tó ń sọ jáde, àtìgbà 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 Yorùbá Nation, àtìgbà Yorùbá Nation, àtìgbà Yorùbá Nation. Tó bá tún jáde, tó bá tún tí bá gbọ́ kó já, kò tí ì dárúkọ mi nì, kò dárúkọ mi nì. Àwòrò ṣàṣà ló ń dárúkọ lánàá, ló dárúkọ. Mo tẹ̀lé kó máa dárúkọ Kóìkì, mo ì tí gbọ́ tán àbó dárúkọ mi lánàá. Mo ní tó bá dárúkọ mi, màá dì pẹ̀lú ẹ̀. Kékeré ni mo sì ná yìí, màá dì pẹ̀lú Dúpẹ́. Ó ní dúnmọ́ lórí social media. Bomb bastard, ó jáde lánàá nígbà tó ń celebrate ọkọ ẹ, ó tún lè gbójú síta. Ẹ gbà wá o, wàhálà máa ṣiṣẹ́ lọ.
Ó ti di yèyé dára nìyẹn o.
Èèó, yèyé dára ń bọ́lẹ̀ wà. Dúpẹ́ tún jáde lánàá, kò máa tún gbójú síta. Mo máa rí. Ó yá, wàhálà, máa lọ, máa lọ, máa lọ, máa lọ. Wọ́n máa ṣiṣẹ́ lọ, máa ṣiṣẹ́ lọ. Jẹ́ kẹ́ lómi pè wọlé, jẹ́ ẹ̀nà lẹ́ẹ̀kan sí. Wàhálà tó wá lọ ń bẹ̀ bẹ̀bẹ̀ ní ṣá. Ẹ sọ̀rọ̀ mọ́, ẹ sọ̀rọ̀ mọ́. Olóṣì woman, bomb bastard. Hey, this woman is becoming nonsense on the social media. Ẹ já lọ sí hello ẹ yeah ẹ.
Ẹ mú fídíò tí ọkọ ẹ̀ tó ṣe advert ẹ̀ 1992.
Ẹ.
Mo ti tẹ̀lé sí yìí yẹn, mo tẹ̀lé sí yìí so nǹkan tó bá ti join ní time yìí, ẹ jọ̀ọ́, ẹ ká mọ̀, ẹ jọ̀ọ́, ẹ bí ẹ fáwọn èèyàn sùn.
Ọ̀dà, ọ̀dà, ọ̀dà. Bomb bastard. Ah, wá sórí social media, wọ́n wá sórí social media. Ẹni sọ̀rọ̀ ẹ̀ tẹ̀ ń pè Bishop, ẹ ṣe sùúrù, ẹ yẹ ká play video tí staff mi yẹn send ẹ. Ó yá.
Na wa for this life, oh, na so so palava. I tire for this problem. I tire for life, oh, give me.
Hey.
No work, no food, no house, no light. Small water dem dey bring, na so so dirty dey pull am. The small money I dey get, na so so transport dey chop am. School oh, na headache. Hospital no work. I tire for life, oh. My brother, wetin you dey think, oh? My sister, hello.
So okay, video ẹ̀ náà nìyẹn. Dúpẹ́ Onítìrí, you are a born bastard. Ẹ gba ìyàn kan ní kí n pity ẹ. Ah, no, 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 ah, ní pity ẹ. Mo kí ẹ rí pé mo làágùn jáde ni. Kí ló dé? Ó wá ń wá sórí social media lánàá Lánàá June 12, ó wàá tún lè gbójú ẹ̀ síta kó tẹ̀ fi celebrate ọkọ ẹ, ẹni tó fẹ́ gba country tó, ah, no, wọ́n ti gba country. Kí ni mo tún sọ lẹ́nu yìí? Ah, wọ́n ti gba country. Kò ní da fún bàbá ẹ̀. Ìwọ tó ní you no get work, bàbá ẹ̀ ló níṣẹ́ lọ́wọ́. Eléyìí tí mò ń ṣe, bàbá ẹ̀ ló níṣẹ́ lọ́wọ́. Bàbá ẹ̀ ó rí pé ó lè gbójú ẹ̀ síta gangan. Oníwọ̀ champagne papi olòṣì, àwọn tó máa ń fraudster, àṣẹ wọn máa ń fraudster ara wọn lórí social media. Hey, social media yìí, mò ń wo program kan tíyàwó mi wò lánàá. Àwọn kan máa ń wá káwọn kan wá ṣe verification fún wọn. Ọmọ àwọn èèyàn ń jẹ́wọ́ lórí social media yìí o. Somebody is paying eight point something million láti fi gba blue tick Facebook. Ṣé orí yóò pé nílé ṣáà ni abájọ tí Dúpẹ́ ṣe kó gbogbo anímúgùn? Mo ń wò yẹn lánàá lórí social media. Ó ní àwọn aproko kan, program kan tíyàwó mi máa ń wò, aproko bèbí yẹn báyìí, oríṣiríṣi ló máa ń sọ. Ló wá ń sọ pé àwọn kan wọ́n lọ́ ń ṣe verification lórí Instagram, wọ́n san up to 10 million, kìíní kan million. Mo wá wonder pé, ah, kí ló ń ṣẹlẹ̀ gan lórí social media yìí? I can now see why Dúpẹ́ say òun ti declare country, because by coming out to tell us she has declared country, because there are too many gullible people. Verification is something that will automatically come from the social media network. How can you say you are looking for followers? Ẹ wá ń sanwó fáwọn kan. It's part of the fraud. And that is why she was able to penetrate us for too long. So wọ́n tó ní mọ̀ níṣẹ́, bàbá ẹ̀ ló níṣẹ́. Bàbá ẹ̀ ò dẹ̀ lè dá tó mi. Even tó bá wà l'abroad, ó lò ṣì, yóò pè rẹ̀ ní champagne. You cannot even put your picture out. Bastard, bomb bastard. Èmi gbójú síta. Ọkùnrin dáadáa lèmi, ọkùnrin tó dúró tán. Tí wọ́n bá jẹ́ ọkùnrin ni, lọ change picture ẹ̀ kó kí n rí real picture ẹ̀ níbẹ̀. Ẹ̀yin olòṣì gbogbo ẹ̀. Àwọn èèyàn kan ní wọ́n sọ tó 22 million. Èé o, èmi ò máa gbọ́n yẹn rí kẹ. Ẹ̀ka sọ ẹ̀gbọ́n mi, one man went to moon. Alẹ́ àná mo wá jókòó sórí TV, mo wá wò pé, ah, ní bèbí yẹn ṣe analysis yìí tó ṣẹlẹ̀ ni pé, ẹ má bínú pé mo kàn divert díẹ̀. Apparently wọ́n lock account. Ẹ mọ̀ pé mi ṣe ní wọ́n close account mi nísìn ní 2007. Èmi Ọláyọmí Kóìkì màá wá lọ fúnyàn lówó kó bá mi lọ retrieve ẹ̀ padà. Mo san lórí nìyẹn. I must be very stupid. A lot of people are doing that. So ìwọ tó bá wá sórí page yìí tó wá ń sọ pé n tá à ń ṣe níbí báyìí ò da, bàbá ẹ ní tó ń ṣe ò ní da, torí pé we are telling the generation that this bastard woman ó ń sọ fún yín pé òun ti gba country, and Tinubu is running his government. Your government is running, things are running. Then something is definitely wrong in some of your head. If anybody is still listening to this junk nonsense through Ìjìnlẹ̀ and Shoye Koribe, you must be crazy. You must all be bloody crazy. Kí n má lo F word torí ó ṣọwọ́ sàn. Mo dẹ̀ pa àwọn ọmọ kéékèèké máa ń wo program wa. We are telling you that it doesn't work like that in reality. And this woman is coming out spewing rubbish. She cannot even bring her face out. Even ẹni tó jẹ́ wicked man bíi Adolf Hitler, Adolf Hitler sì gbójú ẹ̀ síta. How can you say you want to talk to Yoruba people and you are talking to us in darkness? No be juju be that? Ṣé no be juju be that? So I had to just come out because I couldn't hold it to myself. Because when I was listening to what she was saying, I was thinking, ṣé woman, ṣé normal ṣá? Is this woman really normal? And now people are now saying that pé àwa la normal. Ṣé èmi dàbí ẹni tó normal? Why are we thinking in this direction? In everything in life, there is a process. It's either through we go through a fight. And if we say we don't want to fight, we go through another process. Ó ní àwọn máa ń sọ fún òun pé ṣé bá ṣe ń gba country lòun ṣe gbà yẹn. Ṣé Jésù ló fẹ́ fi gba country? No. Let's ask ourselves this question. So Dupe is now saying that, and that's why I said, ẹ má bínú ẹ̀yin Christian, because this woman, ó ti disrespect the Christianity gan. This bastard woman, she has literally disrespected Christianity. Even Tinubu that we are still disagreeing with, he came out yesterday. Ẹ imagine pé kí Tinubu lọ ṣe program nísìn lánàá yẹn, kó wá wà in darkness, ká má rí. How can you be talking to people and you want to remain in darkness? And when we are saying that she hasn't got a country, mo ní say any day, anytime, mo ní debate pẹ̀lú Dúpẹ́. Ẹni kí Ìjìnlẹ̀ kó fún mi ní date, time, any platform, kó wá kájọ jókòó fún one hour.
Màá dẹ̀ brush it down pé wọ́n ti gba country yẹn. In ti máa sọ fún mo ní láti sọ nísìn, 1 hour 60 minutes, kọ́ dẹ̀ fún wa ní independent person tó máa anchor program yẹn, kọ́ gbé wa lọ sórí platform ẹ̀, but òun kọ́ ló máa anchor ẹ̀. Kọ́ wá ẹlòmíì tó jẹ́ independent, kájọ wá sọ̀rọ̀, kájọ sọ̀rọ̀ for 60 minutes. Kọ́ fẹ́mi ní time tí máa fi sọ̀rọ̀ tèmi, kọ́ fún òun náà ní time, and then I will knock Ìjìnlẹ̀ off. Kò ní ṣe program kankan mọ́. Ìjìnlẹ̀ will not do any program anymore. Mo dare Ìjìnlẹ̀ ṣó ẹ kọ́ rí bí. I'm not going to do that because I see that one as somebody that cannot be even talked to at all. Ìjìnlẹ̀, mo fún ẹ ní challenge, any day, anytime, 60 minutes with Koiki Media and Ìjìnlẹ̀. Àìsí gba country àti gba country, kọ́dẹ̀ anchor ẹ̀ with an independent person. Bomb bastard. We are talking about a country here. We're not talking about Oshodi. We are not talking about Agege. We are not talking about Kogi State alone. We are not talking about Kwara State. We are talking about the whole Yoruba land that has multiple different people, that has multiple different things that is going to operate. How do you want to run that country without the consultation of those people? How do you want to do that? Bomb bastard. Olóṣì woman. Àwítán sọ pé ó náà ti gba country and some gullible idiot. Mo rí ìyá Elizabeth Ọjọ́ra, àwọn Liz Dada, ṣebí ìyá Elizabeth Ọjọ́ra, ṣebí kiri lẹ́yìn wà, France lẹ́yìn wà. So ẹ̀yin believe pé tí Dúpẹ́ ń sọ fún yẹn pé òun ti gba country. You are all crazy, I say so. Pẹ̀lú Grace kan, woman kan náà tó ń pè ní Grace ní bíbá. So lọ́kàn yín, Dúpẹ́ ó ti gba country fún yín. Tó bá gba country fún yín, ẹ̀yin ẹ kúrò ní France, ẹ ra ticket kẹ́ lọ sí country yẹn. Why are you telling lies to people? There is no country called Yoruba Nation yet, but it is still work in process. Samson Akiolani, I challenge the authentication of Dupe Yoruba Declaration of Independence, and many Yoruba tells me I am the devil. I said it doesn't work that way. This is one of the reasons I step aside from the Yoruba agitation. And one thing I need to let everybody know. Everything in life has a process. Kéèyàn tó bímọ, ó ní process. Ẹ gbọ́dọ̀ jọ sunrun. Oorun yẹn ló máa di nǹkan kan, ló máa àtọ̀ yẹn ló máa di, ló máa form. From that process, it becomes a child. How can you come and tell us that you have got a country for us and you want us to believe that nonsense? Ẹ ká máa lọ. Mo kàn ní láti jáde láti ṣe léyìí fún few minutes. Mo fẹ́ lọ sùn tẹ́lẹ̀ ni. Ìyàwó mi sọ fún yàrá pé mo lọ sùn ní. A tún máa wonder pé bàbá yìí èyí ṣe bó ló fẹ́ lọ sùn ló sọ fún mi nígbà tá a fi. Let me come back out later in the evening and where we'll do a proper program. Dúpẹ́, ṣé kí n nà lẹ́ẹ̀kan sí kí tó máa lọ? Bomb bastard. Ó dà pé èèyàn kan sí fè pè wọlé. Ó yá, ó yá, ó yá, ẹ pè wọlé, ẹ pè wọlé. Mo kàn ní láti lọ sùn ní. Olóṣè woman. Ẹgbọ́n sókè, ẹ káàsán lọ́dọ̀ tiwa lọ́dọ̀ yín náà.
Yeah, àwọn ọmọ ẹran tó láwọn ti gba country, ẹ bá mi sọ fún wọn, àwọn gangan mi ò ní ìdá wọn gan, ìyá wọn tó wá lóun mọ̀ kó gba country, màá ra ticket fún first class kó lọ Nàìjíríà.
Bẹ́ẹ̀ni. Ẹ gbọ́.
Kó lọ declare, kó dé sí
Murtala Muhammed Airport. Ẹ Murtala Muhammed Airport.
Kó lóun ti gba country.
Kí ló ń jẹ́ country? Country ló ń sọ bẹ́ẹ̀ yẹn.
Màá ra first class, màá tún fún lówó tó máa mú dání lọ.
Sọmọ tó ń pè ní country ni. Sọmọ tó ń pè ní country ni.
Láyé pé èèyàn fẹ́ gba street.
Country.
Wọ́n sọ̀rọ̀ bí ẹ torí ẹ ò pè.
Country lẹ́ ń sọ bẹ́ẹ̀ yẹn.
Ó yẹ pé bẹ́ẹ̀ gbogbo wọn.
Ṣẹ́fí pàwọn tá à ń ṣe Yorùbá Nation yìí nìkan la fẹ́ run country tá à ń ṣe tá à ń sọ ni. Everybody will be involved in that country. Kò ń ṣe pé àwọn tá à ń ṣe Yorùbá, àwa kàn ń promote ẹ̀ ni, à ń pèrò sọ́kọ̀ ni. By the time tó bá dé stage tó máa dé, a máa hand over ẹ̀ fún gbogbo ọmọ Yorùbá ni.
Ẹ sọ̀rọ̀ country báyìí bíi pé ẹ sọ̀rọ̀ yàrá, ẹ sọ̀rọ̀ apartment.
Inú ilé yín gan ń jà, ọkọ àti ìyàwó gan ń jà lójoojúmọ́ tó ń parí ẹ̀, èèyàn kan máa ń sọ̀rọ̀ country.
Country bíi pé wọ́n gba yàrá síra wọn.
Lady K, kò ní bàjẹ́ fún ẹ, mo rí ẹ, my beautiful sister. Ẹni sùúrù, ẹni sùúrù yá mi, torí ẹni sùúrù yá mi, ẹ má ti lọ, torí Lady K ti join nísìn. Lady K jẹ́ ń bẹ́ẹ̀ nà yá ẹ̀. Túpọ̀ onítìrì, yé máa parọ́ mọ́, yé máa parọ́ mọ́, olòṣì, yé máa parọ́ mọ́, yé máa parọ́ mọ́, má máa parọ́, má máa parọ́ mọ́, olòṣì. Lady K, ìwọ ni mo fún nìyẹn. Tọ́ba ti threaten ẹ, Lady K, sọ fún mi. Mo sọ fún yín pé èmi lèmi máa lé kúrò lórí social media. Born bastard woman, ẹgbọ́n sókè.
Ìjìnlẹ̀ fúnra rẹ̀, ìjìnlẹ̀ fúnra rẹ̀, tó bá bí ìjìnlẹ̀ rí láti dókítà ráì kó lọ Nàìjíríà.
Àní kọ́fẹ́mù àti ìjìnlẹ̀ ní 60 minutes. Ọ̀ tẹ́ ní kò dé ní láti lọ sí Nàìjíríà. Ẹni mo challenge ìjìnlẹ̀, 60 minutes, independent person ló máa ṣe interview yẹn fún àwọn méjèèjì.
Wọn ò lè bọ́ta.
60 minutes. Máa finish ìjìnlẹ̀. Àwọn question tí máa fún kò ó máa dọ̀dẹ̀ lórí program yẹn, kò ní lè sọ̀rọ̀. Kí ló ń pè ní country?
Orí wọn ò pé.
Country là ń sọ yìí.
Born bastard.
Ṣé kò ní kó bóyá wọn mọ̀ ìjìnlẹ̀ gan fúnra rẹ̀, kò ní kó mọ̀ ṣẹ́gẹ́ bọ̀ nǹkan tó máa jẹ àwọn tó ń dá.
Tẹ bá sọ pé ẹ̀ ń ṣe awareness, tẹ bá náà ń ṣe awareness, a lè agree pé ẹ ṣe ń ṣe awareness. Kẹ bá máa sọ pé ẹ ti gba country, ẹ fẹ́ ṣe menstruation, ẹ fẹ́ ṣe declaration.
And there is a President.
Ládùúgbò wo síbo? Ládùúgbò wo síbo? Ọmọ Lucas, ẹ má bínú, ọmọ Lucas sọ̀rọ̀ lánàá. Five permanent members tó jẹ́ UN member yẹn, Security Council yẹn, kódà wọn ò ní fún yín láṣẹ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. À ń bọ̀ sí bọ́ sí, ó dìgbà tó bá di gbàsgbòs ni gbàsgbòs, wọ́n dẹ̀ máa rán yẹn wá sísàlẹ̀. A dẹ̀ fẹ́ ṣe gbàsgbòs, a náà fẹ́ ṣe violence. Ìyẹn la ṣe ń kọ lẹ́tà tá à ń ṣe protest.
Wọ́n fẹ́ frustrate àwọn èèyàn ni. Wọ́n fẹ́ frustrate àwọn èèyàn ni.
Àwọn kan wá jókòó sí UK, ẹ̀yin idiot, ẹ jókòó sí France, ẹ wá ń point finger, ẹ wá rò pé ó máa sọ àwa.
Irú nonsense wo nìyẹn?
Born bastard. Koiki lèmi jẹ.
Tí wọ́n mọ̀ pé àwọn kan effort àwọn kan làwọn put down yẹn. Ìjìnlẹ̀ tó ti wà ní struggle tipẹ́tipẹ́.
Ẹ Mo sọ fún ìjìnlẹ̀, 60 minutes with me and Koiki.
You know?
Ìjìnlẹ̀, èmi ẹni sọ pé àìtí gba country, tí ìjìnlẹ̀ sọ pé òun ti gba country, ká wá lọ ṣe 60 minutes. Máa fún ẹ láwọn question kan, ó máa tọ̀ sórí chair ni. Gbogbo ohun tó ti ń sọ láti 2 years tá a fi ń ṣe Yorùbá Nation, máa tún àwọn question kan sí ẹ, ó máa sá kúrò lórí social media ni. Ó ní ṣe Yorùbá Nation mọ́.
Kò ní lè wà.
Alistair Campbell lèmi lọ kọ́, director communication Tony Blair, òun lèmi follow tí mo fi ń ṣe tí mo ń ṣe yìí. Mentor mi nìyẹn. Kí lẹ rò pé ẹ rò pé à ń ṣeré lórí social media ni? Ẹ rò pé mo kàn ń tan kámẹ́rà, a kàn ń sọ̀rọ̀ ni? We are talking to as many people. Born bastard. Ẹ ṣe yàrá ìyá mi, ẹ ká tó fẹ́ lómi láàyè, ẹ ká fẹ́ mi láàyè. Dúpẹ́ Onítìrí, èmi ni máa lé ẹ kúrò lórí social media. Mo sọ pé tó bá bí ìyá ẹ̀ da ìwọ dárúkọ èmi. Òun náà, ta ló ń jẹ́ àwòrò ṣàṣà? Wọn náà ó náà fẹ́ sún àwòrò ṣàṣà. Ṣé àwòrò ṣàṣà yẹn ṣe máa yẹn ṣe London lọ́wọ́ à? Má sún àwòrò ṣàṣà. Èmi á fún ẹ ní full address mi, wàá kọ lẹ́tà sí mi, wàá wá sùn mí ní UK, àwa jọ pàdé ní court. Born bastard. UN àwa sọ bí tó ti fún ẹ ní clarification ẹ̀ pọ́n ti declare country. Country lẹ́ ń sọ yìí. Do you know what is a country? Country lẹ́fi ń ta yín lórí social media. Ẹ wá sọ country dípọ̀ mọ́. Ẹ̀gbọ́n sókè.
Ṣe rí àwọn kan wà tó yẹ pé kò sí tẹ́ ṣe lè ṣe wọ́n, wọn lè gbọ́n, ó ti yé yín, wọ́n máa gọ̀ kú ni. Ẹ tó ń sọrú nǹkan báyẹn, táwọn kan dẹ̀ sì jókòó síbì kan tó ń believe wọn, ẹ bá mọ̀ pé irú àwọn yẹn wọ́n jọ wà papọ̀ ni.
Unbelievable.
Because ó sọ pé ọba kan jẹ́ ẹ̀sìn, pé ẹ fi ọba kan jẹ o, so ọba kan ló sì ń jẹ lọ.
Unbelievable.
Ṣé tọ́ba kan ò bá kú, ṣé mi lè jẹ?
Ẹ ó dàbí àwọn tó ti ń du ṣe mọ̀ pé Gani ò tí kú nísìn. Mo gbọ́ tí ibà sọ̀rọ̀ ní 2 weeks ago. Àwọn kan tí ń fẹ́ jẹ́ kí ibà kú kọ́ lè lọ jẹ Ìbà Gani, kọ́ lè lọ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. How come? Kí lè rokú sí bàbá yẹn fún? Kí lè ro ikú fún ẹni tó ti kú? Wọ́n lè náà àwọn ọba kan ló ń ṣiṣẹ́ yẹn. How can you be saying pé kí ibà kú kẹ́yìn lè wá jẹ, kẹ́ wá jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò? Bọ́lá tí ń ṣe yẹn kò lè work. Olùṣèlè wa jáde, a máa sọ̀rọ̀, ó ń sọ jágbajàgba, ó máa dí pẹ̀lú àwọn family ẹ̀ ló máa dí pẹ̀lú. Lọ kọ́kọ́ dí pẹ̀lú àwọn ọmọ Abíọ́lá, Kọ́lá Abíọ́lá, Kọ́lá Abíọ́lá, kó ṣé ìgbálẹ̀ lèmi fínú ẹ̀, wàá mọ̀ pé omi gbóná lọ́ máa dà lé lórí.
Gbogbo àwọn nǹkan tá à ń sọ látijọ́ yìí yẹn, ó ti yé yín, òun náà ló ṣe affect àwọn èèyàn. Wọ́n ti brainwash àwọn èèyàn gan.
Unbelievable. And we have so many diaspora that are listening to this nonsense.
Sọ fún yín, ẹ̀yin gan ẹ wò pé ṣé nǹkan tó ń sọ yìí gan ṣó make sense gan? You have traveled all over the world.
Try try Mo sì pé Ìlaró lẹ́ni nísìn. Lọ try láti gba Ìlaró, kó mọ bó ṣe máa difficult fún ẹ. Lọ sí Ìlaró nísìn, kó náà fẹ́ gba ibìkan ní Ìlaró, kó wá mọ bó ṣe máa difficult fún ẹ. Àwọn à ń sọ the whole Yorùbá territory, even àwọn tá disagree pẹ̀lú, we still have to sit down together and ask how we are going to move forward. Mo dẹ̀ sọ fún yín pé Tinubu finish 8 years. After 8 years, kí la máa ṣe? Àtúmọ̀ lọ́ máa ládìí àwọn Fúlàní yẹn ni. Ṣé tá a bá ṣe 8 years tán, which is 4 years anyway, 4 years ní Tinubu ní ẹ̀yà tó fẹ́ lòmí láàyè. Ẹ ṣé gan ni, thank you so much. So ẹ má jẹ́ kí Dúpẹ́ kó convince anybody lórí social media. She's a bloody nuisance. Ó ti wá di nuisance kalẹ̀ lórí social media by telling people that she has declared a Yorùbá nation, òun máa ṣe menstruation, òun máa ṣe kíní kan nation. Nonsense. Ẹgbọ́n sókè, ẹ má bínú mà.
Hello. Hello.
À ń gbọ́ yín.
Yes, sir. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ẹ kú iṣẹ́ o.
Àwa nìyẹn mà.
Ẹ kú gbogbo ètò táyì ń ṣe. Odùwà gbogbo wa o, Yorùbá nation lọ.
Bẹ́ẹ̀ mi bá jẹ́ ọ̀dàlẹ̀ ni kó má gbè mí. Tó bá jẹ́ mi lọ̀dàlẹ̀, kó má gbè mí. But Dúpẹ́, ọ̀dàlẹ̀ ni wọ́, kò dẹ̀ ní gbé ẹ láyé. Born bastard. Ẹgbọ́n sókè, ìyá mi.
Àmín lórúkọ Jésù. All right. Ṣẹ́rí kan tí mo fẹ́ sọ ni pé The reason tí àwọn èèyàn tí wọ́n fi ń tán fi ń tẹ̀lé tí inú Dúpẹ́ tó sì ń dùn, tó sì ṣe ń bọ́ síta ní pé brother mi wá sọ́dọ̀ mi ní àná ní Amẹ́ríkà yìí.
Bẹ́ẹ̀ ni mà.
Ọ̀rẹ́ ẹ̀ tó máa ń pè ọ̀rẹ́ ẹ̀ ní ọmọ Oòduà, because ọ̀bọ yẹn gbé Yorùbá Nation lórí. So wá ti wá lọ join, ó ti join Dúpẹ́ Onítìrí tó ti yé yín.
Àgbọ́yé.
Ẹ mọ kan tó ṣẹlẹ̀ ní pé torí flag tẹ́sẹ̀ sí mi níjọ́ sí Mo fún brother mi.
Bẹ́ẹ̀ ni mà.
Brother mi fún bọ̀bọ̀ yẹn. Okay. Every month ni brother mi sọ yìí pé wọ́n ń dá hundred hundred dollar fún Dúpẹ́ Onítìrí.
Unbelievable. Unbelievable. Woman tó máa ó máa tó sá lọ láìpẹ́, tó bá ti sá lọ ní everybody máa
$100 every month since January.
Can you imagine? Can you imagine? Multiply by how many people? Èyí ọ̀tẹ̀ kan wọn náà, ní tó bá wọn nìkan bí tó bá wọn nìkan dáwọ́ wọn sí. But what we are saying is kò tí gba country. Ní tó bá wọn nìkan dáwọ́ sí, kò tí gba country.
I don't know what kind of juju ló ṣe sí àwọn ọmọ àwọn tó wà ní outside, àwọn diaspora.
Àní wọ́n kún bẹ́ẹ̀ sẹ́, ẹ rí wọn lórí program tó tún máa máa rẹ́rìn, tó máa máa sọ̀rọ̀. Mo rí Liz Dada yẹn, kódà wàláì mo sì rí picture ẹ̀ àti Liz Dada ní Central London nígbà tí mò ń wo àwọn, because ó ní brother wa kan tó ní the picture wọn kan tí a jọ yà nínú rally. Mo wá rí sister wa Liz Dada yẹn báyìí. I couldn't believe it. I thought these are people that are elite, and I realized that they are not elite. Okay, mo ṣe wá realize pé going to abroad doesn't mean anything. Àwọn méjì tí mo lè máa sọ pé mo rántí àti mummy wa Elizabeth Ọjọ́rá, èyí wà ní Paris. Ṣé bí wọ́n ṣe operate ní Paris ní ẹ̀ ṣe operate yẹn? Why telling lies? Ẹ̀yẹn lọ́lẹ̀ náà kẹwàá lọ kẹfẹ́ ti gba country.
Àwọn people yìí kò brainwash àwọn people.
Nonsense and jagbajantis.
Ó ṣe voodoo sí gbogbo wọn ni.
Nonsense and jagbajantis. Bomb bastard, every one of you.
It's terrible.
And then sọ fún pé kẹ́ ṣe sùúrù, there's a process.
Nǹkan tí mo ní kí n contribute.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni mà. Thank you so much.
Everyone have been contributing hundred hundred dollar to this woman's
Ẹ olóṣì, olóṣì ni, olóṣì woman ni. Ìyẹn ọ̀tẹ̀ tí wàá dùn mí, ó tún wá ibi tí mo ti ní mo tẹ̀ wálẹ̀ ṣe rí pé Ọlọ́run máa yẹ dúpẹ́, Ọlọ́run máa yẹ kó dààmú mi, ó máa dààmú ara ẹni. Eléyìí ni mo látẹ̀kọ̀ àṣà abẹ́ fóònù ló wà. Mo ń gbádùn yàrá ìyá mi. Bomb bastard.
So nǹkan tó ṣẹlẹ̀ Nǹkan tó ṣe ń túmọ̀ nìyẹn.
Ẹ ṣé gan ni, thank you so much. Ọ̀dà ẹ nígbà tí jílẹ̀ ìjìnlẹ̀ tíyàn rò pé ní ó ní làákàyè, àṣé làákàyè kúrú báyìí. Gbogbo ẹni mo fi sọ. Èbẹ́ mi rí wọ, ṣẹ̀bẹ́ mi rí wọ ní Turkey, ṣẹ̀bẹ́ mi wá sí Turkey, mo rí ẹ.
Àwọn tó ń pè ní ìjìnlẹ̀ maggot.
23 countries ni mumsy mi ti travel lọ. Kémi wá sọ fún yín pé mo ti gba country, mumsy mi ò ní sọ fún mi pé ṣé o normal ṣá tó lọ sọ fún àwọn èèyàn lórí social media pé o ti gba country kan níbo lẹ gba country náà sí. A sì ń campaign and a campaign la ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ó dẹ̀ máa bọ́ sí pé kò ní bọ́ sí ọ̀rọ̀ lẹ́pa.
Nígbà tí wọ́n ṣe studio, nígbà tí owó tí wọ́n rí gbà tí wọ́n ṣe studio fún ìjìnlẹ̀, wájú òdì ní support.
Ah, kí la fi ń ṣeré bí èèyàn ọmọ ẹjọ yìí? We are talking about lives of people here. Ẹ fi ìpàkàn wá sórí social media, àkàn wá ń sọ̀rọ̀ ni. Ẹ ṣé gan ni mummy wa. Kò ní Ẹ àwa jókòó, wàá jókòó, wàá jókòó, wàá jókòó chapachapa síbẹ̀, a máa sọ jágbajàgba.
He doesn't care.
Ṣé bí Turkey ṣe ń ràn lòun wà yẹn ni? And kò dẹ̀ ní kọ̀kọ̀, mo dẹ̀ ti sọ, kò sí nǹkan tó ń jẹ́ Ìjìnlẹ̀ FM. Bàbá rọ́ nìyẹn, kò ní frequency. Mixlr tèmi lò lòun náà ń lò. Ìtò dẹ̀ cost mi ní $1999. Bí ọ lè máa sọ fún $100 kan lòun san, irọ́ nípa irọ́. Ẹni tó lè sọ pé òun lo $250 internet, mo tó ti ń lo $250. Ẹ ṣé gan ni ìyá wa, thank you so much. Ẹ ṣé gan ni. Ẹ fọkàn balẹ̀, yín tẹ wà lẹ́yìn, tẹ wà nílé, tẹ wà níta. We are on the right track. Nothing can change this movement. Bola Tinubu himself, ṣèbẹ́ rí tí wàá sí nǹkan rin àbẹ́rẹ́ ti gbọ́ tí wàá sí nǹkan rin pé fún Ìgbòho sílẹ̀. Ẹ mọ ẹni tó ń pè ní Ìgbòho. Mo sọ fún yín pé ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó wà lákùrẹ́ ní 2007 tí Ìgbòho kọ́ ra dákẹ́, àní kó dákẹ́ ni. He is not a stupid man. Ẹ fi pé mi ni máa push Ìgbòho ni, èmi kọ́ ni mo ń push Ìgbòho. Ìgbòho is a calculator. Calculator ni. Ojú ló ń pẹ́ sí fẹ̀yìn ọmọ Yorùbá. Gbogbo ohun tí Tinubu máa ṣe, kọ́lọ́n bá ń fún lẹ́mìí gúngbà àtàláfíà, kó make effort ẹ̀, kó lé gbogbo Fúlàní olórí burúkú kúrò. But one thing is, Tinubu cannot change what we are doing.
Ẹ kú ètò, mo kí gbogbo ilé o.
Àwọn ìyá mi Kentos, ẹni sùúrù, ìyá mi Kentos, ṣé kí ni mo send sí láàárọ̀ yìí? Kí ni mo send sí láàárọ̀ yìí?
Bẹ́ẹ̀ni, gbogbo bá ṣe lọ ṣe rally.
Mo send the picture sí wọn, mo wá wọn ti Liz Dada báyìí, mo wá ń sọ pé, ah, báwo ni sister mi ṣe gullible báyìí tó ń sọ pé àwọn ti gba country? Liz Dada ṣì bọ́ fóònù tó rà fún mi sì lélẹ̀, fóònù tí Liz Dada rà fún mi, inú rally lọ ti mú fún mi.
Kan tí ó tiẹ̀ ti máa gba ìlú.
Ah,
Tí UN àwọn pépà freedom odidi orílẹ̀-èdè lé èèyàn kan ṣe lọ́wọ́, kò jẹ́ wọn. UN kò tó bẹ́ẹ̀, UN kò tó bẹ́ẹ̀. Wọ́n gbọ́dọ̀ wọ round table, wọ́n dialogue pẹ̀lú àwọn àgbààgbà ìlú yẹn, àwọn tí wọ́n represent ìlú yẹn. Kò ń ṣe just one woman.
Ah, ah. So wá ẹ má bínú, Kentos, ìyá mi Àbẹ̀bí. So wá kọ̀ bá Dúpẹ́ sọ̀rọ̀. So níbo lẹ fà wọ́n bá sí? Kò sí bá ṣe fẹ́ ṣe Yorùbá Nation yìí tí a ní mú táwọn ọba sí, kò sọ́gbọ́n ẹ̀. Ẹ wá ní àwọn ọba wà àwa ìyẹn la ṣe ń sọ fáwọn ọba wa pé ẹ̀yin torí yín gangan la ṣe ń ṣe wàhálà kẹ́ lè bá gbàṣẹ́ padà. Àwa náà wá gba Yorùbá Nation. Ah, ibo lọba wà? Ibo ni baálẹ̀ wà?
Ọlọ́run á fi ìfẹ́ ìran káàárọ̀ oòjíire sí ọkàn gbogbo àwọn ọba káàárọ̀ oòjíire o. Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣé gan ni.
Gbogbo àwọn tó rò pé ìyá yẹn ti gbàlú. Ó dàbí pọ́pọ́ lọ́wọ́ wọn, Ọlọ́run á tún wọn ní ọpọlọ sílẹ̀.
Yé máa wojú mi lẹ́yìn, olòṣì, yé máa wojú mi lẹ́yìn. Ẹgbà ló máa jẹ lẹ́yìn mi lórí burúkú. Èrò ti kọ lẹ́tà ságbàáyé. Àgbáyé wo ló ń kọ lẹ́tà sí? Ẹni kó fún yín ní acknowledgement letter péré pé ó kọ lẹ́tà ságbàáyé. Ẹni kí ìjìnlẹ̀ show acknowledgement letter. Dáàbò fún un, ẹ jókòó síbẹ̀, ń sọ jágbajàgba. Bẹ́ẹ̀ni, tí bá parọ́ mọ́ ìjìnlẹ̀, ó sọ fún mi ní Turkey ní pé $250 ló ń kọ́ sòun fún íńtánẹ́ẹ̀tì òun. Ó nítorí pé òun ní equipment tóun lò tó ń pọ̀. Kí ọkọ máa pè ní tó bá fẹ́ pè, studio number ní kẹ́ pè sí. Ẹ má pè sí my other number, studio number ní tó bá fẹ́ bá a sọ̀rọ̀.
Àwọn tí wọ́n wà nínú pẹ̀lú wọn kan wọn ò jáde rí. Wọ́n ti wá fi ẹ̀hónú hàn pé a fẹ́ gba orílẹ̀-èdè wa. Ṣé àwọn èèyàn ló fẹ́ gba orílẹ̀-èdè? Ó lè tó fi ń jà, Ọlọ́run á mú wọn. Àti gbogbo ọ̀tá orílẹ̀-èdè Yorùbá, Ọlọ́run á mú
Kí la wá fẹ́ sọ Yorùbá Nation di ìjà lórí social media? Ta ló ní pé kí n take it easy? Kò sí nǹkan kan tó ṣe mí. Ẹ̀rí tí mo gbómi sẹ́gbẹ̀ẹ́. Ẹ ṣé jàre, Àbẹ̀bí Kentos. Mo ń bọ̀ ní Manchester, ẹ máa tó rí mi láìpẹ́. Tí bá wá Manchester, kí ṣe kó rí bẹ́ẹ̀, kájọ pàdé ní Central, kájọ wá sọ̀rọ̀. A ní láti bára wa jà. Kó pàdé, kájọ tẹ̀ jókòó, kó wá bá mi sọ̀rọ̀. Tí bá wá Manchester, máa torí ṣé ẹ kó rí bẹ́ẹ̀ lọ sí Manchester, kó wá jókòó, kájọ sọ̀rọ̀, kó wá sọ bó ṣe gba country yẹn. What are we talking about? Ṣèbí torí ìjìnlẹ̀ lèmi ṣe lọ sí Turkey. Lára pé mo fẹ́ rí ìjìnlẹ̀ lèmi ṣe lọ sí Turkey nígbà tí mo lọ Turkey yẹn náà, pé a lè máa ṣe Yorùbá Nation àwọn àtàdé tóun bá lè wá London, èmi lè lọ síbẹ̀ ká má ríra wa. Kí lè rò pé àwọn èèyàn ṣe máa ń pàdé wa ní Larry tó máa máa hug èèyàn pé à Kóìkì leléyìí o, Kóìkì leléyìí o? Ta ló ń sọ pé what's the way forward? Ẹ ṣe jàre, Àbẹ̀bí. Bẹ́ẹ̀ ni.
We need a solid foundation. Ara ẹ̀ ní ojúkọ ojú ká máa ríra wa. Ká mọ̀ pé bẹ́ẹ̀ ni nǹkan tá a sọ bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe gan ni.
Ìdá yẹn ìta ni.
Màá dá yín lóhùn. Ẹni tó ń béèrè pé kí ni way forward, màá dá yín lóhùn nísìn. Ẹ jẹ́ ká bẹ̀bí sọ̀rọ̀ tán.
Dá lórúkọ Ọlọ́run àlàyé.
Lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni. Mo kí ẹ̀gbọ́n mi Michael Ọlá, thank you so much. Ẹni tó ń béèrè ẹ̀rẹ́ ẹ̀yìn tẹ́ máa ń béèrè pé what is the way forward is called negotiation. You will continue to negotiate with the government that is present, which is Bola Tinubu. That is the way forward. And negotiation is something that you have to keep back and forth, back and forth. Ṣé ìjọ kan ló máa ń gba American visa ni? Do you know that to apply for American visa now, you have to go and wait for 2 years for an interview? So it's a process. And we are in that process. Ẹ̀nà àwọn kan, àwọn tó jẹ́ ọmọ Yorùbá sọ pé Kóìkì, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ kí Tinubu máa ṣiṣẹ́ lọ. A ní a disturb Tinubu. You don't look ní June 24, ó rà pé next week or so, àwọn ará Scotland tún máa jáde for a big massive rally for their right to self-determination. That is part of negotiation. Part of negotiation is a máa bá àwọn tó jẹ́ àwọn representative wa sọ̀rọ̀ so that kó má dìjà, kó má di gbàsgbòs, kó má di woro sí woro. Ṣe expect pé tó dijọ́ election kí a kóbọn síta tá a ní láti máa fi pọmọ Yorùbá ni? No, we can't do that. So that's the reason why we have to fall back, especially when this bastard woman came and started talking nonsense. Òun ti gba country fún yín, níbo ló gbà sí? Mo kí ẹ̀gbọ́n mi Michael Dúpẹ́ Onítìrì. Mo ní kò yé máa wò mí bẹ́ẹ̀ yẹn mọ́. Lady K ní kò sọ fún ẹ pé kò yé máa wò mí bẹ́ẹ̀ mọ́. Fun bastard, fun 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 bastard, olùsí woman. Ẹ̀gbọ́n sókè, Lady K, mo ń bẹ́ẹ̀ dín pẹ̀lú ẹ̀ lẹ́yìn mi.
Ẹ ṣe Kóìkì, ẹ kú iṣẹ́ gidi náà.
Èmi nìyẹn.
Ṣe rí arábìnrin yẹn, she is going through what we call medically now, Torí mo ṣe ìwádìí, mo rí i pé she's going through what we call post menopausal syndrome.
Ẹ ṣé pé kò ṣe menstruation mọ́ nìyẹn báyìí?
Ah, kò ṣe menstruation mọ́.
Ẹni sùúrù, ẹni sùúrù. Àwọn ọkùnrin tó bíyá igbá bíyá ìwọ iwájú igbá ẹ̀yẹ ní ìjìnlẹ̀ máa ń wò bí ó ti ṣígbàyà fún jìnlẹ̀ lórí burúkú, àbó ti ṣí jí àbó ti ṣí, àbó ti gbé kínní fún jìnlẹ̀ tó ti jọ wò lórí WhatsApp video, ó lè ṣì.
Ara àwọn wàhálà tí location 419 dá sílẹ̀ nìyẹn.
Bá ń gbé fáànì ẹ̀ tó bá possible, bá ń gbé sílẹ̀. Ooru ti mú mi wọ́n wíwà, má bínú, mò ń gbọ́ yín.
Tóbìnrin bá wà tó bá lose ọkọ early in life tàbí tó bá jẹ́ pé ó divorce ọkọ tí ò rọ́kọ títí títí di tí age tí menopause ẹ̀ wá pass yẹn, wọ́n máa naturally di àjẹ́.
Ẹ
Yes.
Ẹ o.
That is what is called post menopause.
So ìyẹn ṣebí ìjìnlẹ̀ níyàwó nílé bẹ́ẹ̀ èmi Ọlọ́run dẹ̀ ṣe, Ọlọ́run tẹ̀ ló ní kí n má bá ìyàwó ìjìnlẹ̀ sọ̀rọ̀. Mo máa ń send WhatsApp sí ni. Ìjìnlẹ̀ ìbí oníyàwó nílé, kí ló tún wá ń wò yá ẹ̀ tó ń wò yá yìí fún ìyá tó ti menopause yìí?
Fìjìnlẹ̀ sílẹ̀, fìjìnlẹ̀ sílẹ̀. Sórí ìyá yẹn bó ṣe wà yẹn, ìyá yẹn ó ti capture gbogbo wọn. At that stage, she need power. Wọ́n máa ń struggle fún post ní tó bá ti dé age yẹn, tó ti kọjá age yẹn, wọ́n máa ro ìyà tí wọ́n jẹ láìsí ọkùnrin.
Ẹ kí ni ẹ wá ní ṣe pẹ̀lú àwa? Ìyà yẹn ló máa jẹ lọ́dọ̀ mi lálẹ́ tá a máa fi kúrò lórí ètò, tá a máa fi kúrò lórí ètò.
Nàìjíríà ló fi ìyà jẹ wọ́n, ọmọ Yorùbá náà kanra mọ́.
Kí ni ẹ wá ní ṣe pẹ̀lú àwa? Kí ló wá ní ṣe pẹ̀lú àwa? Ṣé mi ni Babangida tó ní kó má gbé nǹkan fún Abíọ́lá ni? Ṣèbáwọn méjèèjì àwọn lọ́jọ́ ọmọ tọ́jọ́ fà tọ́jọ́ dì tí Abíọ́lá, tí Babangida fi gbé fún Abíọ́lá. Kí ni ẹ ní ṣe pẹ̀lú àwa?
Ẹ ó mọ̀ wípé tí èèyàn bá rí ẹ tó ju bàbá èèyàn lọ, uncle lèèyàn máa pè é.
Ó wá fẹ́ máa disturb bàbá Akíntóyè, bàbá dáadáa, ó fẹ́ pa bàbá yẹn fún wa, olóṣì woman.
Sórí gbogbo àwọn tó ń tẹ̀lé yẹn, gbogbo àwọn tó ń tẹ̀lé yẹn, kì í ṣojú lásán, marabu burúkú ló ṣe fún wọn. Mara pọ́ọ̀tì burúkú.
Ó ti ṣígbàyà fún jìnlẹ̀ ni, ó ti ṣígbàyà fún jìnlẹ̀. Àgbà tí mo ní ògbà nǹkan lọ́nà àwọn eré bí ẹ̀ mọ̀ ń bẹ́ẹ̀ sùn lólóṣì tó ọmọ pé document mi ló gbà. Olórí burúkú, mo ló kó document mi sí. Document kọ́ ìkìdá, olóṣì, olórí burúkú woman. Àti ó tún gbà lọ́wọ́ Ṣọlá kò gbọdọ̀ kú. Èèyàn mélòó ló gbà lọ́wọ́ ẹ̀? Ìjìnlẹ̀ tó lè travel wá sí London, tẹ̀lé mi lọ bá jìnlẹ̀ ṣòro pé easy láti lọ sí Turkey ni. O mọ̀ pé yóò máa ní document kó tó kúrò nílùú yìí ni. 15 years ló take mi. Mo wá lọ kí ìjìnlẹ̀ náà wá kí èmi ní London. Abájọ tó ṣe gba document jìnlẹ̀, ó wá ṣígbá, ó ṣígbá igbá ẹ̀ mú, ó ṣígbá mú. Ìwọ menstruation woman yìí, menstruation woman, bó ṣe ń ṣe menstruation ló ń ṣe period, ló ń ṣe gbogbo ẹ̀, ó lò ṣí woman.
Kí tó máa lọ.
Bomb bastard.
Kí tó máa lọ.
Mo ń gbádùn yín, Bishop.
Kí tó máa lọ. Ó ní èèyàn wa kan ní US, ní Austin, Texas. No, not in Austin, but in Texas. Ẹ mo fẹ́ dárúkọ ibẹ̀ yẹn.
Kò necessary.
Ó ti kó sí abẹ́ ìyá yìí.
Ah. Ó ti ṣígbá, ó ti ṣígbá, ẹ mọ̀ pé tó bá ní abá tí kò ṣe jáde mọ́, bí àwọn yẹn inú WhatsApp group kan ló ti máa ń ṣígbá mú fún wọn.
Ẹnu àwọn fẹ́ òmìnira Yorùbá, so ó ti take advantage interest.
So tó bá fẹ́ òmìnira Yorùbá, ṣé ní ẹni tó wà lamẹ́ríkà orí ò pé, ṣé kò mọ̀ pé state ọ̀tọ̀ọ̀tọ̀ gan sẹ̀ lọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń lò? So akọ̀ gba Yorùbá nation, akọ̀ á ṣe constitution fún wa, á dẹ̀ control gbogbo yàn, á dẹ̀ ní kọ́ lọ́ máa ṣe ń tẹ́rìm àti gbogbo ẹ̀ èèó.
Ó lo ète tó lò tó fi knock bàbá Akíntóyè ń gbà yẹn, tó parọ́ pé bàbá Akíntóyè is ọ̀tá Yorùbá ni, wọ́n fẹ́ gbowó gbogbo ẹ̀. Ète yẹn ló lò ló fi capture gbogbo mind àwọn èèyàn, làwọn yẹn fi wò ó pé òun ló ń ṣiṣẹ́.
Ó dà. Ó dà, mo kí ya mi Sanjo Beauty ẹ̀.
So kó tó di pé ojú bàbá yẹn ká, kò sáìdí àti mo kò sí explanation tí mo ṣe kò ká lójú bàbá yẹn. Mo ní láti ṣiṣẹ́ àdúrà ni o.
Hey, Ọlọ́run ọba o.
Mo ṣiṣẹ́ àdúrà kí bàbá yẹn tó bọ́. Bàbá yẹn bọ́ lé ní ìsìn, àwọn tó kó síbẹ̀, àwọn yẹn òyìnbó o. Wọ́n sọ wọ́n mọ́gàn lọ.
Ó dà, ẹja tó fẹ́ lómi láàyè. Ẹ ṣé gan ni. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fọkàn balẹ̀. Dúpẹ́ ò lè bàrìn àjò yìí jẹ́ láyé, kò ń ṣe táwa bá ṣì wà in existence ayé o. How can you say you have declared a nation? Ẹ má bínú, atẹ́gùn fáànì yẹn, torí oru yẹn ti ó ti bò mí mọ́ bíbà. Ẹ jẹ́ n pẹ́ yín tẹ́ ti pè padà. Let me say this clearly. Number one, the United Nations doesn't give a country.
So Dúpẹ́ has already fraud you all by saying pé òun ti gba lẹ́tà lọ́dọ̀ United Nations. Bàbá fraud nìyẹn, is a scam. Ẹ̀gbọ́n sókè. Ẹ mute background yẹn ti wọlé. Ìyá mi David, ẹ ti wà live.
Okay, ẹ káàsán.
Ẹ káàbọ̀. Mo kí bàbá mi Túndé Mike Michael.
Bishop funny, wọ́n ní menopausal syndrome. Ṣé menopausal syndrome? John ló ń ṣe Dúpẹ́ ni àbí Dúpẹ́ ní ó wà grandiose, ó ní mental health problem. Mo ti sọ tipẹ́ kéèkì, I have said this woman. Mo tiẹ̀ ti sọ ìpè tó bá máa sọ̀rọ̀ ẹ̀ mọ́ bọ̀, a sì máa máa sọ tó fi máa gbé. Mo dẹ̀ ti sọ after 29th kò ní yọjú mọ́ because àwọn tó gbéṣẹ́ fún iṣẹ́ ti pọ́n, wọ́n ẹ̀jẹ̀ tó máa lọ rí contract ẹ̀ fún iṣẹ́ mi tí Tinubu bá fẹ́ lò. Obìnrin yìí, òótọ́ ni ó wà diabolical, ó ń lo iṣẹ́ ìjìnlẹ̀ lè bí pé ìjìnlẹ̀ lè fall victim obìnrin yẹn. Ó ti lo nǹkan fún un pẹ̀lú gbogbo ìpè tó gbé rẹ̀ ṣẹ́ pé tó máa da Yorùbá kíkiri kan ṣo kálálẹ̀ gbé òun kálálẹ̀ bá tòun jẹ́ ṣe rí pé nǹkan tó máa ṣe ìjìnlẹ̀ máa pọ̀ gan. Obìnrin yìí ti bá àánú gbogbo àwọn èèyàn tó ti wà lórí kìíní tó dẹ̀ lọ fi means kó òun ló ń ṣe mí. Obìnrin yìí grandiose. Mo sọ pé ó ní mental health problem. You are grandiose, you think you are more than what you are and you will think you can do, ó lè ṣe gbogbo ọ̀gbẹ́ syndrome àwọn tó kúrú nìyẹn náà, but mental illness tó máa ń wọ̀ ìyẹn ló gbé wọ bẹ̀ yẹn lọ́nà ṣe kán ti mọṣẹ́ ẹ̀ pé òun dẹ̀ láyà ó lè ṣe
Ẹ ṣé a lè wá sọ, ẹ má bínú, ṣé a lè wá sọ pé torí pé àbí jílẹ̀ náà kúrú, torí èmi rí jílẹ̀ live, àbí kí ló ń ṣẹlẹ̀? Because ìjìnlẹ̀ gan ti kọ́kọ́ gbé pàbùfẹ́ mi ní Turkey rí, òun san $250 fún internet.
Torí I don't know, mi mọ nǹkan tó dìrẹ́lì ìjìnlẹ̀ tó fi pé bóyá ọpọlọ ẹ̀ bá ṣe ń wò ó tẹ́lẹ̀, àròpọ̀ ọ̀pọ̀lọpọ̀ lórí ẹni bọ̀ ń sìn àti rí tá a bá wò ó, a máa wò pé tí òbọ̀bọ̀ yóò lọ́pọlọ, but in fairness to him, ọpọlọ ti sá lọ nítorí ti kó ọpọlọ ẹ̀, kò mọ nǹkan tó ń ṣe. A mọ̀ pé bóyá Black Lion, bóyá wọ́n jọ ń ríra wọn bá sùn bẹ́ẹ̀ yẹn.
Igbo girl, my sister.
Ìyẹn ò really wà interested in Yorùbá nation.
Black Lion kan ti wà, ó ti wà underground nísìnyí, àbọ̀ nǹkan kan mọ́ lọ́dọ̀dọ̀ ẹ̀ báyìí. Wà látàrí tí èmi mọ̀ pé Black Lion gbọ́n, Black Lion gbọ́n, ìyẹn ó fi rẹ̀ sí behind the scene. Mo ń gbọ́ yín.
Sọ fún Black Lion kó disappear, kó náà máa disappear. Tó bá pẹ́ táwọn eléyìí ti ń dànù kiri, kọ́ ọ̀bá rẹ̀ ni bá sọ̀rọ̀ mọ́ àwọn náà, wọ́n á lọ wá bí forí sọ. Àwọn tó ti wá lo nǹkan tó ti fi nǹkan mú bí irú ìjìnlẹ̀ yẹn ń kọ́ gbóná máa kọjú sí.
I don't know. Well, I mean, social media ni. I continue life ẹ. I continue life ẹ.
Problem, that is a fact.
It's a sad.
Pọ̀ ju òun lè ṣe anything and ó dẹ̀ wà delusional, so ó dẹ̀ kò dẹ̀ mọ̀ ṣe pé yóò
Wọ́n tún ọdún máa ń pè máa kan, wọ́n pè máa ń pè máa kan ní bàbá ọgbọ́n. Ṣé ìyẹn lọ́gbọ́n ṣá? Ibo làwọn ibo? I mean, where are all these people thinking that this woman got a country for them? And they keep coming out to say that àwọn ti gba lẹ́tà kan dání, àwọn ní template, àwọn ní kinní kan. Hey, unbelievable.
Ọmọ ọdún 13 years lọ kò lè fall victim àwọn people fall victim. Ṣé láti máa mọ̀ pé kì í ṣojú lásán ìsìnkú pé ó gbowó fún wọn, kò dẹ́ ṣe gbọ́ ló gbowó fún.
Kò possible. Kò I think n tó ń ṣe gbogbo wa ni pé this expectation pé Yorùbá country náà yẹ kó ti dé, but not factoring as many other industries tó ní factor. Ṣé wọ́n mọ̀ pé the country is so connected and knitted débi pé tá a bá fẹ́ unbundle ẹ̀, tá a bá ti jagun, because ogun ló máa destroy so many things. A dẹ̀ náà jagun, even though pé èmi mọ̀ pé irọ́ là ń pa fún yẹn, but in the process that we want to unbundle it, gbogbo tó ti connect mọ́ra wọn, it has to be done in a way that a lè ní peace láti jọ lọ. Wa ni o ti gba country lọ. UN doesn't give a country. So ìjìnlẹ̀ tí ìjìnlẹ̀ bá mọ̀ yẹn, the United Nations doesn't give a country. So kò wá ní sí communique kankan lọ́dọ̀ United Nations in the last almost 6 months ọ̀nà ti declare country wọn nísìn. Unbelievable, unbelievable.
Òun mọ̀ pé òun ò dìde àkọ́kọ́, ó mọ̀ pé òun wá jagun, ó mọ̀ pé òun wá pín wá sí méjì ni, ó mọ̀ pé òun wá jẹ́ kí ìrìn yẹn kó wà tọ́ọ̀dì ni. Bọ́ ewó ní ti àwọn àdẹ̀mọ̀ pé bóyá ó kẹ́ẹ̀dá àwọn kan along àwọn ìyá wèrè tó máa ń pè kiri àwọn mi ò rántí orúkọ.
Kò náwọn àǹtí kankan sẹ́. Ẹ fi gbogbo àwọn dagborúlẹ̀, àwọn ìyá mo ti press gbogbo àwọn yẹn, gbogbo àwọn bomb bastard yẹn. Fúnkẹ́ Bello tó náà kó gbogbo orúkọ wa lọ sọ́dọ̀ àwọn babaláwo, ó dẹ̀ tún máa pe Jésù. Èèyàn kó orúkọ wa lọ sọ́dọ̀ babaláwo, ẹ̀ tún máa pe Jésù. Gbogbo ọdún yìí ló wà lọ́wọ́ mi.
Tí orí mi ò bá dàrú, so gbogbo wọn lórí wọn ti jọ dàrú pọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ṣe wà yẹn, Ọlọ́run ti gbá wọn sẹ́gbẹ̀ẹ́ onítìrí òní.
Nígbà tó gbé ìyá Kogi, kò ṣe sọ pé òun wà nínú Yorùbá country, kọ́ fọ́ etí ẹ̀ mọ́ ibi tó wà. Ṣe báwọn yẹn kọ̀ wò pé àgbàlagbà pé bí àyà yóò bí àyà àbí òmò tó ń sọ, ò jẹ́ má lọ sọ yẹn síta mọ́, má lọ sọ síta pé wà ní Yorùbá country o.
Inú Kogi State ló ṣì wá o. Kogi wà lábẹ́ federal government of Nigeria o. Ó ní state law o. Kó máa yẹ pé inú bíbà la máa jù ẹ́ sí tẹ̀ nílé jáde mọ́ o. Wọ́n wò fún ìyá yẹn ṣe ni láwọn ìpínlẹ̀ náà. Wọ́n wò fún ìyá yẹn ṣe ni. Wọ́n wò fún ìyá Kogi ṣe ni. Kò ń ṣe pé ìyá Kogi lo ó lo jazz àbí ó lo jùjú àbí ó lo no.
Wọ́n ti rí pé orí ẹ̀ ò pé.
Because how can you come out and say ẹ àti gba flag wa, a máa rí flag wa mọ́ Kogi State tí state governor ṣì wà níbẹ̀? You must be crazy.
Ẹ wọ́n ti rí pé orí ẹ̀ ò pé. A ti rí pé wẹ́ a ti sọ fún yẹn, má lọ disrupt àwọn èèyàn, jẹ́ kó rí yín lọ pé tàwa tún wọn yín next.
Ẹ Tó bá gbé nísìn, ó ń lọ Àbújá ni.
Wọ́n kàn ti rí pé.
Tó bá gbé nísìn, ó ń lọ Àbújá ni, kò ní dúró sí Lọ́kọ́jà. Ẹ ṣé jàre, thank you so much.
We just go on.
So what we are just saying is, I mean, I just laughed. I can't hold it to myself because bí ṣe ń gbọ́ program yìí náà, number one, why is she hiding? Ṣe bójú ẹ̀ la gbé síta yìí? Kí ló dé tígbà tó fẹ́ ṣe program yẹn tí ò jẹ́ kí ìjìnlẹ̀ kó project ojú ẹ̀ síta? Ṣèbí gbà tó fẹ́ wá sórí Koiki Media lórí Star Radio ní July, if not June, kódà mo sì rí advert yẹn gan níbi tí mo ti ń wá picture èèyàn kan náà, àwọn brother wa kan tí a need picture ẹ̀. Ibi tí mo ti ń wá picture ibẹ̀ mo ti rí ti mummy wa Comfort, mo ti send ẹ̀ sí wọn láàárọ̀. Mo rí ti àwọn sisters wa ti Àbẹ̀bẹ̀ ẹ̀ ní Kentos and gbogbo àwọn tájọ wà ní rally yẹn nísìn, almost half of you ẹ so gbogbo yín tẹ́ wá sí rally yẹn nísìn, ẹ ti gba country. You must all be crazy and crazy. Koiki lèmi jẹ́, mo ní ẹ̀ ń crazy. Mo mọ̀ kẹ́ ń wò mí báyìí nísìn. If you are still one of those that came to the London rally tashe, which was the last one, was June 12, ó wá ní àti gba Yorùbá nation country, you must be crazy. I won't say more than that. Mo fẹ́ bú yín jù bẹ́ẹ̀ lọ, but all I will just say is you are all crazy and crazy. Gbogbo yín pátá tẹ wá sí rally tó bá tẹ̀lé ìyá Onítìrí tó ń sọ pé ó ti gba country, you must be crazy, crazy and crazy. Because even look, ẹ má bínú, Alájà Fatima, even ní UK tájọ wà ní bíbá tó jẹ́ pé local government wọ́n tí bí local government kan dá kó fẹ́ overrun another local government. Tí bá wà ní local government tó wà ní Southwark, wọ́n tí bí local government Southwark dá kó fẹ́ control Haringey. It doesn't work like that. Gbogbo wọn separate ni under their own uniformity. Ẹ̀yin wá wà ní UK, ẹ wá sí rally, ẹ wá sọ pé Dúpẹ́ ti declare country. Tó bá bí ẹ̀yin dá, ẹ lọ Nàìjíríà ńgbà yẹn. Ìyá wa Grace tẹsọ tẹ lọ sọ́dọ̀ ìjìnlẹ̀, tẹ sọ pé èmi ń gbowó lọ́wọ́ yín, tẹ jẹ́ pé owó Yorùbá nation tí ẹ náà ń san fún mi ní every month as a gift, tẹ wá lọ ń fìyẹn fi fẹ́ bà mí jẹ́ lọ́dọ̀ ìjìnlẹ̀. Tó bá bí ẹ̀yin dá, tẹ bá tún ẹ̀bẹ́ yín lọ Nàìjíríà nígbà tẹ́yìn lọ Nàìjíríà, tí bí nínú Yorùbá nation tá bẹ̀rẹ̀, tí bẹ́ẹ̀ ti lọ sí Nàìjíríà, ẹ tún lọ Nàìjíríà yẹn, kẹ́ sọ fún ọpẹ ti declare Yorùbá nation, bí àwọn nínú yín mọ́lẹ̀. Born bastard ní gbogbo yín, idiot all over the place. Ẹgbọ́n sókè, Alájà Fatima, ẹ má bínú.
Hello, ẹ kúṣẹ́, no problem.
Omi tẹ pọ̀ lọ́wọ́ mi, omi tó pọ̀ ni, kò dẹ́ ń ṣe pure water. Ẹ rí i pé kan tó wà wájú mi, mo mú díẹ̀ díẹ̀. Ẹ kí lọ mu vitamin C mi.
Ó ga ọ̀ ṣe.
Ẹni sọ̀rọ̀, alájà, ẹ jẹ́ n bá yín, ẹ̀yin obìnrin tẹ bá ti pè, ẹ jẹ́ n máa bá yín nà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Dákẹ́, hey! Dákẹ́, ó yẹ sọ̀rọ̀. Tó bá ti sọ̀rọ̀ mẹ́ẹ̀, máa nà ẹ́ lẹ́gba.
Ṣe rí àwọn people yìí, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́ gan-an ni. Honestly, èmi really appreciate yín and I know a lot of people who appreciate yín. Ṣe rí àwọn people yìí, Onítìrí or whoever àti gbogbo àwọn tó tẹ̀lé. Onítìrí ó wá ṣe contract, ó wá ó gba iṣẹ́ ni tó wá execute. Ó ń fún níṣẹ́ láti wá da ìrìn àjò yẹn rú before the time kan fi lè ṣe election, ṣe gbogbo ẹ̀, kó divide everybody. So òun wá ṣe, ó wá ṣiṣẹ́ títí ẹ̀, ó gbaṣẹ́ yẹn ni. Ṣé wá ráwọn tó tẹ̀lé, aside from pé bóyá ó lo anything fún wọn, ṣe rí gbogbo wọn tí àwọn gbogbo wọn pátápátá, illiterate ló pọ̀ jù ní wọn. Wọ́n ní ohun ṣẹ́ṣẹ́rẹ́ máa ń jọ olùṣẹ́ lójú, báwọn bí àwọn àgbà ṣe máa ń sọ. Ṣe rí bọ́n ṣe rí Onítìrí yẹn, ó jọ wọ́n lójú gan-an. Ah, it's true. Ó jọ wọ́n lójú gan-an.
Igbó Onítìrí wọn náà ọjà wọn yàn lójú. Ṣé pancake tó ń kún sójú yìí? Ẹ Lady K, ṣé pancake tó ń kún sójú yìí? Ẹ wo Lady K, tí Lady K ò bá lo makeup, ó máa fine lẹ́wà lẹ́rà tó dáa. Mo rí Lady K lánàá lánàá báyìí tó ẹ wá wo ìyá jágúdàgbà yìí tẹ́ ẹ máa kún pancake ká máa rójú ẹ̀ náà. Ó wá wá lánàá ìjọ òtún òtún òtún.
Ó jọ wọ́n lójú ni pé ah.
Ẹ mummy mi, ẹ dẹ̀ ẹ má bínú, ẹ right. Ẹ mọ̀ pé mummy wa kan send the voice kan tó send sí mi, wọ́n send sí Lady K. Tẹ́ bá rí bí àyìn ṣe bú èmi, bó ṣe the same èébú tó bú mi lọ bú Lady K. Èmi ọmọ Èkó kìíní kan, ó fẹ́ bú wa pa. Lady K ò lè hold ẹ̀. Lady K jáde fún ìyá yẹn, ó gbá sí fún padà. Èmi kàn ra neglect ìyá yẹn pé.
Trust Lady K.
Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn pé à ọjàwó Abíọ́lá tẹ́lẹ̀, à kíndí kan báyìí, à màmá nǹkan kan. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, nǹkan tó bá bá wọn sọ, wọ́n ń gbọ́ ṣáà ni automatically. Ṣé ti ẹ̀yin?
Abá táwọn ìyá yẹn ṣe kún lábẹ́, wọ́n kún lábẹ́.
Bẹ́ẹ̀ni, ṣé mo pé gbogbo wọn náà, gbogbo àwa tá wà nílùú òyìnbó náà kọ́ ni a ṣe sọ pé àwa educated. Most of Látọ̀dọ̀
Ṣe ẹ kó níbẹ̀ tó ń ka pépà? Kò tí ka pépà láti ọjọ́ tó ti dé lu yìí.
Exactly. So most of àwọn èèyàn tó wá látọ̀dọ̀ wa, gbogbo wọn pátá, ọmọ aláta ni wọ́n láti lẹ̀. Tó bá dẹ̀ lọ sí school nínú wọn, ó kàn pass through school ni, through school ò pass, I mean, school ò pass through ẹ̀.
Ẹ ṣé gan ni, ìyá mi Adébísí.
Ṣé ti ẹ̀yìn àrí?
Ó yé mi.
So wọn illiterate ní gbogbo wọn. So kò dẹ̀ sí tí wọ́n ṣe wà yẹn. Tẹ́ bá rí bó ṣe ń ṣe program gan, ẹ ti mọ̀ wípé ah, akó ẹran mérò. Ṣó ti ẹ̀yìn? So gbogbo pé bóyá bó ṣe ṣe pẹ̀lú onítìrí yẹn, àwọn ti wò pé ah, ẹni yìí bó ṣe rí báyìí, ah, káwọn náà lẹ̀.
Péyàn so pé èèyàn ńlá ni, big woman ni.
Èèyàn ńlá, bẹ́ẹ̀ ni.
Ṣé mọ̀ pé èèyàn ńlá tó máa ń sọ yẹn, ẹ má bínú, ó dàbẹ̀ ẹni tó ń wo àwọn èèyàn kankan náà, kí n má dárúkọ bọ́, mo lè dárúkọ rú ẹ̀gbọ́n mi Délé Mọ̀mọ́dù. Ẹ mọ̀ pé ojú táwọn fi ń wò wọ́n, ó dìgbà tó bá súnmọ́ wọn dáadáa ló máa pẹ́ ah, wàláì, tó bá súnmọ́ wọn tán ló máa realize pé òfútù fẹ́ tẹ̀ ní gbogbo wọn. Mo sọ fún wọn pé guy man ni. Ìyẹn lèmi ò ṣe lè pretend lórí ìjà tó tá à ń ṣe yìí. Kí ni mo fẹ́ máa pretend fún? Kí n máa sọ fún yín pé kí n máa ṣe tí mo ní ẹ̀yìn ẹ̀kọ́ ni ẹ. No, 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 kò ṣe pretend. Tó bá pretend, àwọn èèyàn máa mọ̀. Tó bá parọ́, àwọn èèyàn máa mọ̀. Tó bá ń sọ̀tọ̀, àwọn èèyàn máa mọ̀. Tó bá sọ nǹkan kan nísìn, tó bá tún change reference yẹn ní after 3 months, ah ah, bọ̀ Koiki ó sọ nǹkan kan báyìí náà, Obama tún yí báyìí mọ́ ìyá ìlànà àní ẹ lọ́gbọ́n nǹkan tó sọ. Mo gbọ́ for 10 minutes kí n tó wọnú ilé. Mo ò lè wait láti wá tan laptop mi àti fóònù mi pé ah, kí ni ìyá yìí tó ń sọ báyìí torí Ọlọ́run? Ẹ òun máa sùn wá ní UK. Wọ́n tí bí bàbá ẹ̀ dá.
Èmi ò sẹ́ kí gbọ́rọ̀ ẹ̀ ná anyway. Mi ò kí gbọ́rọ̀ ẹ̀. I don't listen to them. So I'm sorry because èmi àti ó ti pẹ́ tẹ́mi ò kí sí listen to wọn because mi ò mọ anybody with his or her right senses tí wọ́n máa sọ orúkọ bẹ́ẹ̀ yẹn fún pé mo ti gba country, tí wọ́n dẹ̀ tí gbogbo ẹ̀ dẹ̀ ń lọ bó ṣe ń lọ yẹn, tó dẹ̀ mú ẹ̀yin náà wo aṣọ àwọn police wọn, ẹ̀wọ̀n tó ń kó sọ́rùn, ẹ̀yin náà wo gbogbo nǹkan.
Ṣẹ́rí ìyá mi, ẹ ṣé mọ̀ pé tẹ bá follow gbà tí mo wà nílé, tí àwọn ọmọ wa kan fẹ́ gbà tá fẹ́ ta dress wọn tán délẹ̀, àwọn nǹkan tó bá rántí àwọn pictures yẹn, ṣòkòtò tọwọ́ bí kakí ni, bàtà tọwọ́ bí búùtù ni, takọ̀ pé ta bá ń jáde pé kọ́kọ́ máa fi jẹ́ bíi pilot pé safety. Àbẹ́ ti gbàgbé, àbáwọn èèyàn ti gbàgbé picture ẹ̀, máa lọ upload again padà kẹ́ wá compare sí nonsense Dúpẹ́ ṣe. Táwọn ẹ bá jáde gan, ẹ rò pé sójà gidi ni wọ́n ni, even though pé wọ́n ń ṣe sójà, they were just for safety marshal.
They are all jokers.
Big jokers.
Honestly.
Big joker.
Because honestly, I can't just imagine. You can't figure it out pé káwọn èèyàn dẹ̀ kóra wọn báyìí, wo bí gbogbo wọn ṣe rí, àwọn ẹ̀wọ̀n wọ́, ẹ̀wọ̀n tí wọ́n wọ̀, polo shirt àbí t-shirt.
Ó dàbí nta sport outfit.
Transport, exactly.
Ẹ wá lọ kọ Yorùbá Nation Army, Yorùbá Nation.
Yorùbá Nation Army. Ẹ wá ní.
Ẹ ṣé jàre, ìyá mi Kẹ́mi Bello, wọn náà rántí.
Ẹ ti rí pé Pé ọpọlọ yẹn ò pé.
Ọmọ ṣe ní mo kí ẹ.
Ṣé wọ́n kí wọ́n fi Yorùbá Nation gan pé?
No.
Kí ni nǹkan tó ń
Alájà, ẹ jẹ́ ẹ bá mi dissect nǹkan kan, ẹ bá mi dissect nǹkan kan. Ẹ jẹ́ ká fi gbogbo ìlú àgbáyé sílẹ̀, àwa táwa ní UK nìkan, ẹ jẹ́ ká dì pẹ̀lú àwa táwa ní UK nìkan. Dá mi pé àwọn tájọ ṣe rally yẹn, tájọ ń lọ, tájọ ń bọ̀, tí inú gbogbo wa ń dùn, wọ́n wá ní àtìgbà country, adẹ̀jọ wà ní UK náà báyìí. Kí lẹ máa bá ń sọ fún àwọn irú àwọn èèyàn bẹ́ẹ̀? Ẹ fi gbogbo òlú tó kù lẹ̀, ẹ jẹ́ ká ẹ mọ̀ pé gbogbo àjọ wà ní UK. Even kẹ́ni ẹ dé lánàá sí UK, but at least a pàdé ní rally bí ẹ̀ẹ̀mejì, bí ẹ̀ẹ̀mẹ́ta, àwọn kan lẹ́ẹ̀kan, àwájọ ṣe rally yẹn. Ẹ̀ Dúpẹ́ wa náà ti declare country. Àwọn lára àwọn tájọ ń ṣe yẹn nísìn, wọ́n wá ní yes, Dúpẹ́ ti declare country, Koiki shut up, ìwọ ló fi gbọ́ kan tí ìyá yẹn sọ. Kí lẹ máa bá ń sọ fún wọn?
Ah, I don't know. Kí ni nǹkan téèyàn fẹ́? Honestly, I don't think it makes sense, to be honest. So me, I can't really figure them out. I don't understand them, and I can't understand anybody believing in such act. Pé yes, agreed.
Yorùbá ti ní country ẹ̀ rẹ̀. Wọ́n ti gba kìíní kan, they are doing this, they have their blueprint.
Àti ní country. So tí bá fẹ́ pe country yẹn nísìn, ṣé máa lo dialing code +22 ni àbí àbórí mi ti ń dàrú ni? Ẹ máa gbà mí kẹ́ ẹ̀.
I'm telling you.
No, ṣé mọ̀ pé country tó ń sọ yẹn nísìn, ṣé wọ́n ti ní IP address tí wọ́n mọ̀ pé ti UK nísìn .co.uk, àbí wọ́n ṣe kí ni country lẹ́ máa ń sọ yìí kẹ́? Do you know that you need your own IP address as a country? You need your own dialing code. You need to be on the satellite. Country là ń sọ yìí mẹ́.
Kí ló ń fi Yorùbá gan pè? Kí ló ń fi
Woman yìí kọ́ wa, ó kọ́ wa disgrace gbogbo àṣà.
Wọ́n pè? Kí ni wọ́n fi ó belittle wa? Ó wà
Oh, no, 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 no. Àwọn professor abá táwọn professor yẹn ṣe sá fún gbogbo wa pé ẹ̀kọ́ ẹ̀kọ́ jágbajàgba lọ.
Yẹpẹrẹ.
Àwọn professor yẹn sá fún gbogbo wa. How did they allow this nonsense woman? Mo sọ fún pé kò yé, mo ti ní kò yé wò mí, olòṣì yé wò mí, bomb bastard. Ẹ ṣé gan-an, alájà.
Exactly. So ẹ wo, ẹ kú iṣẹ́. Ọlọ́run á ṣàbá wa ṣe.
Ẹ ṣé gan ni. Àmín.
Ọlọ́run á máa bá wa ṣẹ́gun.
Lágbára Ọlọ́run.
Gbogbo wọn pátápátá, Ọlọ́run á bá wa ṣẹ́gun wọn tí ò ní kàn.
Àmín. Inshallah. Inshallah. Ẹ ṣé gan ni.
Lágbára Olúwa. Ẹ ṣé, Thank you.
A máa parí ètò yìí. Ẹ ṣé gan alájà, torí àsìkò ni mo fẹ́ kó mo kàn ní láti wá express excitement mi pé ẹ mà tún gbà mí kẹ́ ẹ já lọ sí Lagos, àgbà cup méjì sí i. Ẹ má bínú, mo tún padà bọ̀ nírọ̀lẹ́. Ẹ jẹ́ kí n lọ sùn díẹ̀. Ẹ̀yin tèmi náà.
Ẹ má ti sùn.
Kí ló dé?
Ẹ má ti sùn, ẹ̀gbọ́n mi. Ẹ má
Ọkọ ya ò da ó wá ní ẹ ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Mo rí comment ẹ o, mo rí comment ẹ o. Ó wá ní nígbà tí bàbá Èkìtì ti náà lòun máa fẹ́ ìyá Onítìrí, ó wá ní kó wá transfer sí mi. Ṣé kájọ wá máa di woman yìí ni? Ẹ bàbá Èkìtì ti agree pé òun lòun máa fẹ́ ìyá Onítìrí, Ọmọlúkà ti hand over ẹ̀ fún ẹ.
Wait, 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 wait.
Mo ń gbọ́.
Mo rí pé na you fit that woman.
Èmi mo fit ẹ̀.
You know wetin I dey call?
Ẹ?
Na you fit am.
Èmi mo fit ẹ̀.
You know wetin I dey call you for social media?
Ẹ̀hẹ́.
You know wetin I dey call you for social media now?
Mo ń gbọ́.
You know wetin I dey call you?
Ẹ.
Akọgun, akọni of media. Na you fit am. Na you fit, na you fit.
Mo ní kó dárúkọ mi, kò tí dárúkọ mi. Mo ní kó dárúkọ mi sẹ́ nínú program, kò tí dárúkọ mi.
Ọ̀rẹ́ ó bí yẹ nǹkan tẹ́ fẹ́ ṣe pé ẹ kọ́kọ́ wá mi nà yá yẹn náà, ẹ kọ́kọ́ wá mi nà ẹ tí nà ti tèmi. Ẹ kọ́kọ́ nà ti tèmi náà, ẹ kọ́kọ́ nà.
Oya. Oya, bomb bastard. Ọkọ ya ní kí n nù ẹ́, ó ní kí n nù ẹ́.
Fine, fine. Ṣé wàá rí nǹkan kan? Ṣé rí nǹkan kan? Ẹ jẹ́ kí n sọ ọ̀kan fún yín lé.
Yeah.
Ẹ ṣé rí, ẹ má máa gbọ́rọ̀ yá yẹn gbẹgbẹ mọ́. Ṣé rí ẹ̀yin tẹ́ wà l'abroad, ẹ̀yin tẹ́ wà ní abroad, ẹ̀yin lẹ pọ̀ yá yẹn lé.
Ok.
Confirm, mo sọ fún yín.
Ẹ́.
Ẹ̀yin àwọn tó wà l'abroad, ẹ̀yin àwọn tó wà l'abroad náà ń pọ́n lé.
Ṣé pé tí bá lọ sí ṣítà nísinsìnyí, lọ sẹ́yìn, kí n lọ jàmàlà ṣítà, kí wọ́n sọ pé ìyá Onítìrí ti declare country, kí ló máa ṣe fún mi níbẹ̀?
Bàbá tí mo ń fi lọ́mọ ọ lè wọ́n bẹ̀rẹ̀ sí gbá yín lọ, wọ́n máa gbá wọ́n máa gbá yín lọ́pọ̀lọpọ̀, wọ́n máa fẹ́ set ọpọlọ yín.
Wọ́n máa nà mí jáde
Wọ́n fẹ́ set
Ládùúgbò Gbàjàbíàmílà, tínú àwọn kan ń dùn pé Gbàjàbíàmílà ti di chief of staff tó máa kówó wọlé sí Sùúrùlérè tó máa fi fagbó.
Ṣẹ́rí, without olóyè Sunday Igboho, kò sí anybody tó máa gbọ́ Yorùbá nation.
Hey, òòṣà. Òòṣà.
Confam, mo sọ pé without that man, nobody tó máa gbọ́ Yorùbá nation.
Oya, ẹ jẹ́ àjọ tó Onítìrí kúrò, ẹ jẹ́ lọ mú òòṣà wá.
Nínú 50%, mo ń bọ̀ o, nínú 50% ọmọ Yorùbá ó jáde fún Yorùbá nation yìí. Kí n sọ pé 15% ló ń wò lórí social media, ló ní fóònù lọ́wọ́ tó ń wò. Ṣé tí wọ́n sá sọ?
Ó yẹ jẹ́ print Ìgbòho òòṣà, káyọ̀ tó Onítìrí kúrò. Mo ń gbọ́.
Ṣé ń get what mo sọ? 15% ló mọ̀ ya Onítìrí yẹn. Ṣé ń get ẹ̀? 50% ló mọ̀. So gbogbo 50% yẹn, Ìgbòho náà, nítorí Ìgbòho náà fi dìde. Ṣé ń get ẹ̀ ń sìn?
Mo ń gbọ́, mo ń gbọ́.
Ìdí tẹ̀lé sọ ká ní pé
A máa change eléyìí ní sá máa fi gbowó sí ìtayọ nínú kájọjú wèrè kúrò.
50% tó support ẹ̀ ní Nàìjíríà lèmi sọ, 50%, kí n sọ pé 50% tó support ẹ̀ ní Nàìjíríà, tó ń support Yorùbá nation ní Nàìjíríà, 15% péré ló ń wo lórí social, ló ń wo Yorùbá nation lórí social media. Nínú 15% yẹn gan sìn, nínú 15% yẹn gan sìn yìí, mi ní parọ́ fún yín, gbogbo àwọn tí mo mọ̀ tó wà surround mi, gbogbo wọn ló ń ṣépè fún ìyá yẹn. Mo fi títóbi ọba tó dá yóò wọn àtọ̀run ṣẹlẹ̀ rí. Gbogbo àwọn tí mo mọ̀ wọ́n pátá ló ṣépè fún ìyá yẹn. There is something tí many people mọ̀. Ṣẹ́rí ìyá yìí, màmá woman kan ti pè lẹ́ẹ̀kan yẹn tí wọ́n ní pé wọ́n rọ wá ní confam ní kò sí pé tó bá wù láti lẹ̀. There is a woman tó bá mi tó tẹ polo fún wa ńgbà kan gbà yìí, abẹ́ dá meeting kalẹ̀ tí mo sọ fún yín pé abẹ́ dá meeting Tí wọ́n yẹn tẹ polo kí n tó olórí burúkú ìyá torítorí ló wà mẹ́, kò jẹ́ ká lè wọ́ mọ́ ọmọ tẹ̀mí máa wọ̀ ọ́ tó bá ti tó time.
Yeah, mo rántí.
Tó bá tó time, a máa wọ̀ ọ́.
Ó dà.
So wọ́n ẹ̀ lọ́kọ́ sọ tí wọ́n ẹ̀ lọ́kọ́ pè mí tipẹ́ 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 tipẹ́, máa ní bí ah, ìyá yìí òun ò sọ òun ò even though kí ló ń porúkọ ẹ̀, lady K. Wọ́n ní bí òun ìyá yìí òun ò trust ìyá yìí mọ́. Òun ò trust ìyá yìí mọ́. Ẹ̀ máa ní ká àkọ́ Ìyá yìí. Ẹ rántí tí Lady K support tó ní ká kó mọ̀ nìyẹn. Ṣé ti ọ̀nà sáyẹn tó tí gbà tí Lady K pé there was a time tí Lady K tó máa tó ń support ẹ̀ lókè ní mo ní ẹ mo lè má mo lè mi ò lè má support anybody, but and Lady K, irọ́, bóyá nǹkan kan ṣẹlẹ̀ ni. But later later làwọn ṣẹ̀ṣẹ̀ wá ń rí. But ìkan tó fẹ́ dá láti sọ̀rọ̀ sí pé inú 50% yẹn, mo fi Ọlọ́run ṣẹlẹ̀ rí, mi ò rò ló tó inú 50% tó mọ ìyá Onítìrí lórí social media lẹ́yìn nǹkan orí social media náà ti mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìgbòho fúnra
Àwa la pariwo ẹ̀. Èmi mo pariwo ẹ̀, gbogbo ala pariwo ẹ̀.
Ilẹ̀ Yorùbá lónìí.
Ẹ bàbá kí tó ilẹ̀ ló ní ká pariwo ẹ̀. Ó dà, ó ṣe gànà kan torí àsìkò ni.
Nínú gbogbo nínú ẹ jẹ́ kí n parọ́ mi o.
Ó yá.
Nínú gbogbo ilẹ̀ Yorùbá lẹ́ni, Ìgbòho wọ́n fi mọ Yorùbá nation.
Ó dà, ẹ ó dà, ó ṣe gan ni.
Àtàwọn tó wà lórí social media o, àtàwọn tó ń tó àti lórí rédíò ní o, àti ní bó ṣe ń lọ ní rally ní o, Ìgbòho náà fi mọ Yorùbá nation. Ta ló mọ ìyá Onítìrí? Wọn mọ Nàìjíríà. Wọn confirm, ó sọ fún yín o, confirm, wọn ò dárúkọ ẹ̀rí lórí rédíò rí.
Wọn ní dárúkọ ẹ nígbà tó ń mọ̀ wọn ní dárúkọ ẹ.
Ní Nàìjíríà táwa yìí. Confirm ni mo sọ fún yín, wọn mọ ìyá Onítìrí o, wọn mọ ìyá Onítìrí.
Ọ̀dà, ẹni tó mọ̀ yẹn, ẹ jẹ́
Àwọn tó mọ̀, àwọn tó ní fóònù lọ́wọ́, tó ń wo social media,
Àwọn nìkan lọ́kàn rí fìrífìrí ẹ̀.
Gbogbo àwọn tó dẹ̀ mọ̀ gbà yẹn, most of them, wọ́n ti mọ̀ pé onírọ́, oní
Triple DRS, òṣèjàre. Ó dà.
Ẹ̀yin tẹ́ wà ní London, ẹ̀yin tẹ́ wà l'abroad, ẹ̀yin ẹ̀ ń kó jẹ́ o, àwọn kó jẹ́ Nàìjíríà.
Ó dà, ó ṣe gan ni. Thank you so much. A máa wá change logo ẹ̀yìn wa nísìnyí. Ẹ jẹ́ ká wá lo logo tó dáa, logo àwọn bàbá tó dáa. Ẹ lè má agree pẹ̀lú wọn, ẹ lè disagree pẹ̀lú wọn, but àwọn gangan ni wọ́n là wá lójú, àwọn ló là wá lóye, àwọn gangan ni wọ́n sọ pé Yorùbá nation òun ni the best. So a fẹ́ gbé picture Adéyẹmọ, Doctor Chief àti Oracle Professor Banji Akintoye, a fẹ́ gbélé orí olórí burúkú woman yìí, Dagboru woman wá. Àti bá ń ṣe yẹn, ẹ máa jẹ àǹfààní eléyìí, ẹ máa gbádùn ẹ lọ. Ẹ̀hẹ́n, a fẹ́ change ẹ̀, a fẹ́ change logo yẹn nísìn ká tó máa lọ. Kíyàn kan máa pè àti ìgbà kọ́ mo yọ kúrò lórí wifi. No, ẹ má ti disturb. Ẹni tó ń pè láti UK yẹn, ẹ máa pè wọlé. Kódà bẹ́jọ́ mo ní tìrì náà ni màá jẹ́ kẹ́ wọlé. Ẹ ṣe sùúrù.
Koiki Media.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe ẹ̀gbọ́n mi Michael ó yá, ṣé ti agree pé ká lẹ́ mọ́? Ṣé ká lẹ́ mọ́? Tẹ́ bá ẹ ní sùúrù sùúrù, ṣé yẹ ṣé ká lẹ́ mọ́? Ṣé fòǹtẹ̀ sí ẹ dá mi lóhùn o. Ẹ̀yin tẹ́ wà mí báyìí, kẹlẹ́bàárín tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀hẹ́n, àti ń ṣe change over, change over, change over, change over, change over ni o. Ẹ̀yin tẹ́ wà mí báyìí, ṣe báyìí. Ẹ̀hẹ́n, gbogbo ilẹ̀ tí ń rí báyìí. Ṣé kí n lẹ́ mọ́? Tẹ́ bá ti ní yes, àwa ẹ ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ṣé ká lẹ́ mọ́? Kò sí yes, gbogbo yóò sọ yes o. A ti fẹ́ lẹ́ mọ́. Ṣé ká change over? Ṣé ká change over? Ọ̀nà jọ ṣe pé yes. Ta ló sọ pé yes? Ṣé a ti gbà pé bàbá Akíntóyè ní leader wa lórí? Kò ń ṣe fún ti Yorùbá, gbogbo ilẹ̀ Yorùbá là ń sọ o, fún movement Yorùbá nation. Ṣé a gbà pé Ìgbòho àti bàbá Akíntóyè, ṣé ká lẹ́mọ́ Onítìrí àbí ká fọ Onítìrí sílẹ̀? Mo ó rẹ̀ pé mo rí no níbẹ̀. Ta ló sọ pé no? Ṣé yes ni? Ẹ̀yin tẹ́ wà lórí Instagram, ẹ̀ dáhùn, ẹ kàn jókòó síbẹ̀, máa pa o. Ẹ gbọ́dọ̀ sọ pé yes. Mo rí yes lórí Ọláyọmí Kóìkì, that means pé ẹ̀sìn pẹ̀lú wa nìyẹn, a máa disconnected. Tá a bá ti rí yes lórí Instagram Ọláyọmí Kóìkì, ẹ wò mímọ́ nìyẹn, a máa pa. Mo fún yín ní one, two, three, mo ṣeré o. Ẹ sọ pé yes. Ẹ̀yin tẹ́ wà lórí Ọláyọmí Kóìkì, mo rí yes. Ó dà pé no ni ẹ̀yin Onítìrí ní nìyẹn gbà yẹn. Mo ṣẹ̀ wá gbà pé Onítìrí ni yín. Tẹ́ ẹ̀ bá ń ṣe Onítìrí, ẹ gbọ́dọ̀ sọ pé yes. Ẹ̀yin tẹ́ wà lórí Ọláyọmí Kóìkì, kò sí nǹkan kan tó sọ yes látẹ̀ǹkan. Kò ń ṣe gbogbo tó kọ, ẹ̀yin nìkan lẹ̀ sọ pé yes. Ẹ̀hẹ́n, ẹ dẹ̀ jókòó síbẹ̀ sọ yes. Onítìrí ni máa pè yín náà. Ṣé kálẹ̀ mọ́ látẹ̀ní Onítìrí olórí burúkú èèyàn, àwa yọ ẹ́ kúrò báyìí, ayọ́ ẹ́ pẹ̀lú ayé àtọ̀run. Gbogbo wàhálà tó dá láṣẹ Èdùmàrè lórúkọ Jésù Kristi, what God cannot do, gbogbo oògùn tó ń ṣe sọmọ Yorùbá tó fẹ́ fi gbọ́ ti bàbá Akíntóyè mọ́ àti Ìgbòho, ó wọlé lẹ́nìí. Ìgbẹ̀gẹ̀ ìgbẹ̀gẹ̀ gbẹ̀gẹ̀. The next one, ibi báyìí, àwa ya ilé tó wà ní bíbáyìí náà, ẹ jáde padà báyìí. Àti ṣèkan, ó kọ ẹyọ kan sí, ó kọ ẹyọ kan sí. Gbogbo marabout tó ṣe fún gbogbo ọmọ Yorùbá tó fi ń dà wá ríboríbo ẹ, torí pé ojú kan ni gbogbo wa wà. Àwọn sisters wa, àwọn aunties wa, àwọn uncles wa, bóò tẹ̀ fún wa lówó mọ́, kò matter. Ojú kan ni gbogbo wa wà.
Pẹ̀lú ìfẹ́ àtayọ̀ àtàláfíà. Olórí burúkú ààrẹ tó fi dé, gbogbo ẹ̀ ló bàjẹ́ láti March last year. Ààrí lọ síwájú lọ púpọ̀ bíi ti tẹ́lẹ̀ mọ́. Onítìrí o, gbogbo ibi tó bá ti so Yorùbá people mọ́, tó fi ń lò wá jágajàga, tó fi ń jẹ́ ká máa bára wa jà, tó yẹ pé ìfẹ́ la ní síra wa. Tí mo lọ sí Turkey, tí mo rí ìjìnlẹ̀, tó wá di pé à ń sọ̀rọ̀ sí ìjìnlẹ̀, gbogbo oògùn tó lò pátá lórúkọ Jésù Kristi ní, and I'm not joking, ẹ máa sọ àṣẹ torí pé àmọ́ tó ń lò, gbogbo kí nǹkan tó bá ń lò ó gbọ́dọ̀ wọ mi ká tó parí ètò. Onítìrí o, àwa gbé ojú ẹ kúrò báyìí, àní tún máa rí ojú ẹ mọ́ ẹ, torí pé kí ni èèyàn jagajaga nìyẹn. Àgbé tí bàbá tó yè sí àwa fà ẹ̀yà lẹ́nìí. Ìwọ Onítìrí, mo fà ẹ̀yà gbogbo bíkíbi tí o bá ti sọ wá mọ́lẹ̀ pátápátá, kò tún ní rí bẹ́ẹ̀ mọ́ láṣẹ Èdùmàrè lórúkọ Jésù Kristi, inshallah wakudiratula. Mo dẹ̀ máa da pépà yẹn síta, kátẹ́gùn bá máa gbé lọ káàkiri gbogbo bí tí o sọ wá mọ́ pátá, máa dà sójú títì ẹ̀, kátẹ́gùn yẹn bá máa fẹ́ káàkiri ẹ̀, á máa fẹ́ káàkiri. Mo jẹ́ káàkiri ẹ̀hẹ́n, ó ń fẹ́ lọ bẹ́ẹ̀ yẹn, fífẹ́ ni olórí burúkú somebody. Ẹ má bínú èèyàn wa. We take one more than pé caller kan láti UK péré and then I close the broadcast. Gbogbo bí kíbi tó so wá mọ́lẹ̀ sí pátá, kò tún ní jẹ wá mọ́. And this last caller and then we close the broadcast. Máa wá padà wá ní ọwọ́ ìrọ̀lẹ́, bó tẹ̀ jẹ́ 2 hours ní kí n lọ sùn. Ẹ bá mi ṣe ní kíákíá, ẹ̀gbọ́n mi, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀ sà. Hello caller. Ah, ní UK to UK, kí ló ṣẹlẹ̀? Ṣé wà lábẹ́ underground ni? Ah, bí a kẹ́ pè direct o. Ẹ jẹ́ n yọ kúrò lórí airplane mode. Ẹ jẹ́ n tún try wọn lẹ́ẹ̀kan sí. UK to UK, call kan péré náà mo fẹ́ gbé. Lẹ́yìn call yẹn, a máa parí program. Ẹ̀yin ní last caller wa, ẹgbọ́n sókè sà.
Yeah, ọ̀rọ̀ méjì mo fẹ́ sọ. Number one, ibi tí wọ́n tẹ̀sí mọ̀ pé woman yẹn ò ní nǹkan tó fẹ́ ṣe fún wa.
Mo sì ń rí àwòrán ẹ̀ díẹ̀ díẹ̀ níyà. Mo ń gbọ́ yín sà.
Ìgbà tó dé, tó sọ pé òun ò bá àwọn media ṣe meeting, pẹ̀lú àwọn bá máa bá àwọn media ṣe meeting pọ̀, gbọ́dọ̀ lọ bàbá tó lead àwọn media yẹn.
Ọ̀túnba Ọ̀sẹ́nì.
Number one, ibi tó sọ pé máa bá yẹn ti ní kọ́ tí mo pé woman yẹn ò ní pé woman yẹn máa cause wàhálà nìyẹn. Number two, ìgbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń bẹ̀ pé kó pe bàbá náà, pé bàbá ń wo dúró de call ẹ̀. Lójú tó bá pe bàbá, bàbá máa kú. Mo ní ah.
Kí ló dé?
Ta ló yín?
Kí la gbé, kí la jù?
Ibo ló ti wá, báwo ti jẹ́ ṣe jẹ́?
Ẹ kí la gbé, kí la jù ni?
Àgbẹ̀ lèmi ti bá ni mo ní mo ti believe woman yẹn mọ́. Bí tẹ́lẹ̀ ti believe woman yẹn mọ́ ni ẹ̀bọ̀ tẹ́ mọ̀ tá a bá ń sọ fáyín media gbà yẹn. Ẹ̀yin o.
Marabot tó ń lò ní a ti fa gbogbo ẹ̀yà báyìí. Marabot tó ń lò ní.
Ẹ̀yin ò ní gbọ́ngbà yẹn. Àgbẹ̀ lèmi ti mọ̀ pé woman yìí kò sí nǹkan tí woman yẹn Tí woman yẹn fẹ́ ṣe fún
Kò ń ṣojú lásán. Kò ń ṣojú lásán.
And then number three, gbogbo Nàìjíríà kan máa gbọ́ lẹ́nu, without Yorùbá nation, Ìgbòho àti Bàbá Akíntóyè, Tinubu ò lè dé tó dé yẹn.
Kábíyèsí Elédùmarè.
Kò sí ẹni tó lè bá mi sọ. Ká ní àní Yorùbá nation movement tí yóò dẹ̀ sí pé Bàbá Akíntóyè àti Ìgbòho dìde. Wọ́n á da kí yẹn rú mọ́ Tinubu lójú. Kò ní débẹ̀. Fíẹ̀ tó lọ rí pé kò lẹ́sẹ̀ nìkan dẹ̀ tó ń kọ́ ẹ bá lórí pé láti 60s kò sẹ́yìn tó lè wojú àwọn Fúlàní yẹn. Àwọn ti gbà tí Ìgbòho dìde. Ibi táwọn ti bà wọ́n nìyẹn pé ẹ ta ló gbéná wojú wa ẹ̀? Táwọn sọ̀rọ̀.
Ẹ̀ṣẹ̀ lọ́rọ̀ tẹ́ sọ yẹn, ẹ mọ̀ pé mo tún fẹ́ de ládé àníṣe kò ń ṣe pọ́ sọ fún mi. Mo wà lórí ìjókòó tí ikú bàbá yèyé sọ pé ní presidency Buhari ní kó bá òun mú Ìgbòho mọ́nú palace, inú palace Aláàfin ló fẹ́ arrest Ìgbòho mọ́. Ẹ̀gbọ́n sókè.
Yeah, so ibi tẹ́bi sọ̀rọ̀ pé so ìgbà tí wọ́n kílẹ̀ ti ń ṣẹlẹ̀ tí o tún ṣe kò sí tó ní ìwọ̀n kan tó fẹ́ ṣe lẹ́yìn ní Yorùbá nation tí o tó ní involve àwọn tó jẹ́ founder Yorùbá nation sílẹ̀, àwọn tó ti bẹ̀rẹ̀ jẹ́ pé wọ́n á sọ pé wọ́n nìkan ló dá nìkan ṣe, ìwọ ló mọ gbá, ìwọ ló máa wo, ìwọ ló mọ kókó. Àwọn tó wà gullible, tó wà daft, tí wọ́n mọ ibi táyé ń lọ, tó dẹ̀ ń tẹ̀lé ẹ̀ gọ̀ṣù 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 bí àgùntàn tí ó rí àgbàdo. Wọ́n pé what's the meaning of it? Ibi tẹ́mi ti sọ pé ah, no, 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 ọ̀ṣẹ́ mọ̀ ìwọ̀nba àwa ń sọ kò sí kọ́ta àwọn mo máa ń sọ̀rọ̀ lórí àwọn program kan. Èmi máa sọ pé woman yóò sí nǹkan tó fẹ́ ṣe fún wa o, ẹ má jẹ́ ká tara, ẹ má jẹ́ ká tara wa jẹ o. Igbó ni woman yẹn lọ, àmọ́ ìmọ̀ ẹ̀ lọ́jọ́ àbíjọ́ tó bá mú mọ́lẹ̀, tó bá fún ọrùn ẹ̀ ló máa sọ pé àwọn báyìí ló ràn ń ṣẹ́, nǹkan báyìí ló ṣe wá dàgbò movement yẹn rú. And then now mo believe pé ojú 90% ojú wọn ti là ń sìn pé
This woman, kò síbi kankan, kò síbi kankan tó fẹ́ offer wa. Pé ó kọ̀ wá mọ̀dàrú tó wá ṣe, òun ló wá ṣe yẹn. And the administration ṣe irú nǹkan bí eléyìí, obìnrin tí ó wà single, oríṣiríṣi kan ló máa ń affect wọn. They have a lot of psychological and mental illness.
Ó ṣe wá jọ́dọ̀ tiwa ló fi wá lò yẹn sí.
Wọ́n máa ṣe yánmayànmá.
Ó ṣe wá jẹ́ irú program táwa gbé dání? Ṣé program táwa gbé dání, ṣé script ni? It's not a script. We are talking about lives of people here.
Ṣé tí èèyàn bá ní mental problem, ẹni ó máa ń behave anyhow ni. Ẹjọ ẹ̀yin ìyá wa tó jẹ́ single parent, tẹ bá wà lórí program, má bínú, mi ò sọ̀rọ̀ sí yín o. Ẹ̀yin kan tẹ bá jókòó, tọkọ ti fi yín sílẹ̀, tó kọ́ ọmọ sí yín láyà, tí ẹ̀rí èèyàn kan tó sì yín pé ẹ báwo ló ṣe jẹ́, ẹ mọ nǹkan tó ẹ mọ̀ bó ṣe máa ń rí lára yín. So anywhere tẹ bá ti dé, inú yóò fi máa ń dùn kẹ̀kẹ́ kí bẹ̀ dàrú kí nǹkan
Ẹ bọ̀ kò wá ń ṣerú nǹkan tá a gbé dání now. I play politics now. What we are discussing here is the lives of people pẹ̀lú àwọn àtàwà nílé àtẹni tó wà níta. And in a movement, we expect everything to be going until she came in and destroy almost everything.
Báwo ló ṣe máa ṣe nǹkan tó tí wọ́n ní kó mú evidence jáde tó
Ó dẹ̀ sọ yẹn di nǹkan mi, kò tẹ̀lé evidence kankan anyway, because she's lying and we know that she has lied and we have destroyed her again today.
Tó wá bà mí inú jẹ́ yìí ni pé ẹ wọ́n bàbá ní níyàn táwọn èèyàn respect táwọn èèyàn
And tábà bàbá yẹn dààmú sọ kó jáde kó sọ̀rọ̀ another one kékeré mo ṣe rọra fún yẹn.
Daily Post, mo kà lórí Daily Post pé bàbá yẹn gbọ́ tó pa àti Nàìjíríà.
Àyàn ta àyàn sí lórí program pẹ̀lú wa nìyẹn. Àti mo ti ṣe, ẹ lọ sórí YouTube, mo ti ṣe 3 hours fún Adéníran. Tó bá jáde again, màá wá finish it completely. Àyè lọ sórí YouTube mi, ó wà ń bẹ́ẹ̀ over the weekend. Paper yẹn mi ti àyè tẹ ṣe analysis yẹn, ẹ wà delay nìyẹn. Ẹ ṣé gan ẹ̀gbọ́n mi, thank you so much. Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa torí àsìkò ni.
We have to stay on what we believe in.
Kò sọgbọ́n ẹ̀.
Which is Yorùbá.
We are not disturbing Tinubu government. Ah, bá Tinubu government jà, but we will negotiate and we will continue with what we are doing. That's all. Ẹ ṣé gan ni. Èdùmàrè á wà pẹ̀lú gbogbo wa. That will be the end of the program. I just couldn't hold it. I was just waiting to get home. Bí ṣe ń bọ́lẹ̀ lórí bọ́ọ̀sì báyìí, mo sáré. Ọmọ mi gan béèrè pé, "Dad, what happened?" Mo ní, "Ah, what happened kẹ̀?" Whatever we are doing, ṣẹ́rí àwọn èèyàn tó ń fún mi ní memory lane. Picture kan lọ send sí mi nísìn. We were one people. Ṣẹ́rí àwọn tó lọ pẹ̀lú ẹ̀? I'm not problem tí nìyẹn, but when I look back at the images, the videos of the rally, especially the last one we did, ẹ̀yin lẹ make gbogbo ẹ̀ tó work, kò ń ṣe mi. Káwa máa sọ nísìnyí pé we cannot even come out, káwa sọ pé, "Ah, Onítìrí lélẹ̀, Ìgbòho lélẹ̀, Bàbá Akíntóyè lélẹ̀," nínú movement ẹyọ kan, and you think that is the right thing? Ah, no, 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 it's not the right thing. Ànígbà kọ́ ọ̀kọ̀ọ̀kan mọ́. So let us just remain calm. We are on the right track. We've not disturbed Tinubu. We are not disturbing Tinubu. Tinubu is running his own government while we continue with our awareness. The question tẹ́yìn tẹ́ máa ń béèrè pé, Koiki, kí ni way forward? The way forward is Yoruba nation, and we will negotiate since we don't want any bloodbath. Tá a bá fẹ́ ìtàjẹ̀ sílẹ̀, a ti jáde tipẹ́. So gbogbo ilé tá à ń ṣe, àwọn èèyàn mọ̀. People know that ìtàjẹ̀sílẹ̀ yẹn á ti jẹ́ kó move further, but because ajé ń tún àfẹ́ ìtàjẹ̀sílẹ̀, wọ́n dẹ̀ sọ pé a ní ìtàjẹ̀sílẹ̀, but let's continue with the non-violent. Ẹ dẹ̀ rí pé mi náà tone down at some point. I tone down, kò ń ṣe pé torí I stupid. Mo sọ fún yín, December tí gbòó bá wọlé, ẹ̀jẹ̀ máa ta sílẹ̀, but n tá à ń sọ yìí àti débi tá à ń lọ. But calculator ni bàbá yẹn. Ọlọ́run bá dẹ̀ bá máa dúró tì í pẹ̀lú bàbá Akíntóyè àtẹ̀yìn bàbá tó kù náà. Kò ń ṣe gbogbo ìlà máa ń dárúkọ. The reason tá a ṣe ń dárúkọ àwọn méjì ni pé they are just like the face, but a mọ̀ nísàlẹ̀ pé there are so many people that are working day and night. Mo sọ fún yín, Ìgbòho ṣà kò ń ṣẹni tá à ń rí fín, bàbá Akíntóyè kò ń ṣẹni tá à ń rí fín, Dúpẹ́ Onítìrí ó ti rí wọn fín jù, kò dára rárá. Elédùmarè adájọ́ fún ẹ. I won't say more than that. So mo kí gbogbo ilé nǹkan sí i. Thank you so much. A máa padà wá nírọ̀lẹ́ ọ̀pọ̀. Ẹ jẹ́ kí n lọ rest there. So ẹ jẹ́ ká plan tẹ̀ mọ́. Ẹ ṣé gan-an, ẹ̀gbọ́n mi tó send the picture, very beautiful picture. Sometimes even at tẹ̀mọ́ who is who mọ́. So, but as long as we still say àwa tá a sì sọ pé we follow Baba Akintoye and we believe in him, we love him, we will give him all the backing that he need. Let's play our anthem. Àrántí play nígbà tá a bẹ̀rẹ̀. Dúpẹ́ Onítìrí ó jẹ́ ká rántí play. If you are joining later on, don't worry about those other media. Ó máa tó sú gbogbo wọn. What we are dealing with is not a joke. It's a serious matter, Very, very serious matter. Thank you so much once again. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí gbogbo nǹkan pè nílẹ̀ Yorùbá. Thank you so much and I love every single one of you. Odò àgbèwà kò ní gbé ọ̀dàlẹ̀. Mo kí ìyá tó bí mi lọ́mọ o. Thank you so much. Mo tẹ̀sán fún wọn pé mo máa wà live nígbà tí mo bá wọn sọ̀rọ̀. Bye for now. Iṣẹ́ wà ṣẹ́ wà fúnlẹ̀ forílẹ̀-èdè kàgbéga, kàgbéga, kàgbéga fàlè rí ìgbàgbọ́ bàtí bí ẹrú. Ẹ jẹ́ ká máa ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká tètè, ká tètè. Ìṣọ̀kan là ń fẹ́ bọ̀kan ṣe irú ìtàn dálẹ̀ sílẹ̀ rẹ̀ ní kẹjẹ́ ká máa lè pa. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà, ẹ̀yin tẹ́ wà ń lé akínyín dáadáa. Ẹ fọkàn balẹ̀, kò sẹ́ni tó lè dá wa dúró. Amẹ́ríkà ò lè dá wa dúró. Elédùmarè ló sọrin àjò yìí kalẹ̀. Ẹ ní ọmọ tó dá lọ́wọ́ ní media, ẹ ní àwọn obìnrin tó dá lọ́wọ́ ní media, ẹ ní Yorùbá World Media. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Àwa gangan ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ní, àwa ní, àwa ní, àwa ní. Have a very good afternoon. A máa padà wá nírọ̀lẹ́, but for now, let's just go and relax and have a very good afternoon. Thank you so much. Ó dàbọ̀. Mo kí ẹ̀yin tẹ́ wà lórí MixLR, mo gbọ́dọ̀ mention yín. Ẹ ṣé gan ni. No, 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 mo kí ẹ̀yin tẹ́ wà lórí MixLR, mo gbàgbé yín o. Thank you so much. And I, wow, 17 of you today. Love you all. Odò àgbèwà. Bye for now. Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation.
Now, now, now.
Say bye bye to everybody.
Bye bye.
How was school today? Did you have a lunch?
Yeah.
Àwọn ọmọ Oòduà ni.
I did have pee.
You had what? You had pee?
No.
You didn't have pee? All right then. I have to go now. Ó dàbọ̀. Bye for now.
Daddy. Daddy. Daddy.
Yes.